I said quiet.
Daddy, I can't keep quiet.
Mo ní kó gbẹ́nu ẹ̀ dání.
Mo lè gbẹ́nu dákẹ́, ó ṣe jẹ́ nígbà tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ owó lọ́wọ́ yín lẹ máa sọ pé kí n gbẹ́nu dákẹ́.
Èmi ló ń sọ. Èmi ló ń ló ń ló ń ló ń.
Ah, gbogbo ẹgbẹ́ mi wà ní school, gbogbo wọn san school fees wọn, èmi nìkan mo ti san first semester, second semester. Mo rówó school san. Owó lẹ́gbẹ̀ẹ́ mọ́ mo ṣe ń kó pẹ́ mọ́ mo ṣe ń jẹun. Mo máa kúrò nílé ọ̀rẹ́ kan bọ́ sí kan. Ẹ wá ní kí n pẹnu mọ́. Ah, mi ò lè pẹnu mọ́ o, mi ò lè pẹnu mọ́. Nígbà tí mo gbẹ́ lè kẹta fún mi, kí ló tẹ ṣe wá bí mi? Kí ló dé gan? Ah, máa pẹnu mọ́, máa pẹnu mọ́. Ẹ fún mi lówó, ẹ ní fún mi lówó. Tó bá yẹ máa ní pé kí n máa pẹnu mọ́. Tẹ bá wọn pé kí n má lọ school ní kẹsàn-án, ẹ bá ti má ràn mí lọ in the first place gan. Ah. Bàbá Fọláwẹ̀. Daddy mi. Daddy mi. Daddy mi. Ẹ má bínú. Ẹ má bínú sí mi, daddy mi. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣọmọ bẹ́ẹ̀. Nǹkan tó dé ló fà á. Fọláwẹ̀ níbí, Fọláwẹ̀ níbẹ̀. Gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ mi nílé ìwé mi torí pé mo mọ̀wé. Ó ṣe wá jẹ́ ìsìn tí mo ti fẹ́ parí lẹ́ ò fẹ́ support mi, daddy mi. Ẹ má bínú.
Fọláwẹ̀.
Sá.
Mi ò support ẹ. Mo bá tún fẹ́ support ẹ ńkọ́? Ẹgbẹ́ mi ń raṣọ, mi ò bá wọn raṣọ. Wọ́n máa ń kọ́lé, mi ì bá wọn kọ́lé. Wọ́n ra bàtà, mi ò bá wọn ra bàtà. Kí ni mo ní? Gbogbo ohun tí mo ní, ọmọ ni mo fi ń tọ́jú.
Mo mọ̀ pé tìtorí mi náà ní, daddy.
Ọmọ tí mo tọ́jú ọ̀hún ló ní mi ò ṣe nǹkan kan yìí.
Bàbá mi.
Ìta gbangba ń bí ó pariwo lé mi lórí.
Ẹ má bínú, kò rí bẹ́ẹ̀.
Ojú wo ló fẹ́ kí gbogbo àdúgbò ọmọ
Kò rí bẹ́ẹ̀, daddy, ẹ má bínú.
Ah, Fọláwẹ̀.
Ẹ má bínú, bàbá mi.
Ó bà mí nínú jẹ́ o.
Ẹ má bínú sá. Daddy, kò rí bẹ́ẹ̀, ẹ má bínú.
Ọmọ Fọláwẹ̀mí Àníkẹ́.
Ṣá.
Ọmọ tápàǹtàpá iná kú bara úta òjò pálámi ọkà yọ́lá àlà. Òbí ń tẹ̀rẹ́ ọmọ tápà lódò ẹja. Òbí ń tẹ̀rẹ́ ọmọ àfàárọ̀ gbàṣẹ kúlíkúlí mọ́. Ìrìn àjò ló ń lọ yìí o. Òkè òkun, ìlú àìlá gbàgbé lé. Rántí orin tí mo sọ pé ìyá àgbà kò sì rú mọ́ ọkọ fún wa tá a bá ń lọ dálẹ̀. A ní tá a bá wọ̀lú o, tá a lẹ́nìkan, ìwà làá ní ọ̀kàrẹ̀. Ìwà ló fi ṣe ohun gbogbo lọ́hùn. Rántí ẹ ọmọ ẹni tó o ṣe. Má fojú mi sọ́nà o. Má jẹ́ ń kúkú àgàn. Má jẹ́ ń kúkú ẹni tí ò fọmọ sáyé o. Má jẹ́ ń ráre o. Fọláwẹ̀, má jẹ́ ń ráre o. Má dojú tì mí. Má dojú tì mí. Má dojú tì mí o.
Ò ní dojú tì yín, daddy mi. Ò ní dojú tì yín. Ó yẹ kẹ́ mọ ọ̀rọ̀ ọmọ tèmi náà jẹ́. But tí kì bá ń ṣe nǹkan tó dé, ẹ mọ̀ pé mi ò fẹ́ fi yín sílẹ̀ lọ. Ẹ jẹ́ kí n lọ ṣiṣẹ́ ajé wò. Ṣé mọ̀ pé tí ìṣin ò bá là, ó yẹ kọ́mọ inú rẹ̀ là.
Ọ̀là ọ̀là ó lù ó rajé kó wálé, ó rí tajé ṣe. Gbogbo ibi tó bá ti ń dé báyìí, wàá máa ráàánú gbà. Wàá máa ráàánú gbà.
Àmín.
Wàá máa ráàánú gbà.
Àmín.
Ire lójú owó ríire ló máa rí o.
Àmín.
Ayé tẹ̀sìn ò jẹ́ ìrùdí ò gbọ́dọ̀ jẹ́, ó rí bá ti ṣe ọ̀rọ̀ náà gbégbá.
Àmín.
Wàá rọ́nà gbégbá o.
Àmín.
Ọlọ́run sìn ọ́ o.
Ẹ ṣé, daddy mi.
Ọlọ́run sìn ọ́ o.
Èmi náà ò ní gbàgbé yín, daddy mi.
Ọlọ́run sìn ọ́ o. Ọlọ́run sìn ọ́ o.
Má sunkún mọ́. Tí nǹkan bá ti ṣe díẹ̀, má worry, mo máa send sẹ́yìn náà. Má sunkún mọ́, daddy mi.
Ẹ káàsán o. Ṣé ẹ ní polybag? Ẹ fún mi polybag kan. Kékeré ẹ fún mi kékeré. Ṣé Súnmi ká wà ládùúgbò yìí? Mo ò lè tí ì lọ jà ọ́ lọ́wọ́ fẹ́ jó. Àbúrò ìsìn wò wá nílé ìgbà ọmọ ṣe nǹkan. Ẹ wọ́n ṣáà fún mi polybag.
Ẹ bá ẹ bá ẹ filẹ̀ ẹ ṣe ₦10. Á fi yín ₦10. Ah. Ẹ. Wọn tó fẹ́ràn sóúnjẹ lọ́wọ́ yẹn ni wọ́n ṣènáwó ni wọ́n ń dira ṣènáwó ládùúgbò mẹ́rin tó lù ẹ̀ sí òkú tó dájú pé. Àti bí ilé ìsìn kankan ní oúnjẹ ìsìn. Gbogbo nǹkan ní ìyẹn lára ń lu yìí. Wọ́n bó oúnjẹ, wọ́n tún bó oúnjẹ sí. Tí wọ́n fáwọn kan bẹ tó yẹ pé wọ́n ò róúnjẹ jẹ.
Ẹ ti fún mi lówó pólíbàgì.
Ṣé mo ti lọ ni mi ṣe fún yín lówó pólíbàgì? Ẹ lè rọra. Ṣé tí máa ṣe káyìn fún yín lówó yín ni?
Ẹ ta fún mi ní. Mo ní ìdomi páàkì mẹ́ta. Ẹ ká sùn mà, ẹ ká sọ ṣẹ́ wà. Mo ní ìdomi páàkì mẹ́ta.
Ẹ wá sí mi lówó bẹ́ẹ̀ tí ń sá lọ nù. Pété bàbá kò mi bà. Ṣé mi lówó kò mi láì mọ́ fún yín lára?
Ta ni mò ń wò yìí? Fadékẹ́.
Ọmọ Bọ́lá ni.
Fadékẹ́.
Ọmọ Bọ́lá ni Ọlápàdé.
Fadékẹ́. Fadékẹ́ ooo.
Ojú ẹ̀ rè. Ṣé mi náà ló ṣì wà látọjọ́ ọjọ́ tèmi àti ẹ̀ ò pàdé?
Jẹ́ gbọ́n jàre gan wa ta ló ọmọ bí mo ṣe wá ẹ tó ni tí mi ò rí ẹ.
Wá mi dé?
Anyway, wo ọjọ́ tá a bá ti rí ibi báyìí, oníbí máa ń wọlé. Mo máa gba nọ́mbà ẹ̀. Jọ fún mi ní.
Kó tó béèrè. Èmi gan ọmọ wulẹ̀ fògùn béèrè lọ́wọ́ mi tí ì ṣe fògùn fún ọ.
Mi ì mú fóònù mi bọ́lẹ̀ ní mọ́tò.
Gbá tèmi, gbá tèmi jẹ́ mọ́ pé fún ọ.
Ṣé máa gbé sórí ni?
Ìgbé ó yá. Ó dà pé
Ṣáà ní máa gba nọ́mbà ẹ̀ náà ní sùúrù. Má sọ fún mi pàdúgbò yìí ló ń gbé o.
Àdúgbò ibi ibo o. Bàbá wọn ará àdúgbò wa kan bí ilé kẹjọ náà ṣènáwó. Bàbá ní káwa náà bá wọn tẹ̀lé wọn o. Pàtí gbogbo ẹ̀ ní àdúgbò yìí.
Ilé kẹjọ.
Ọ̀rẹ́ mi.
Anyway, ṣáà wàá gba.
Kí ló mú lọ́wọ́ yìí? Kí ni mọ́tò?
Kí mọ́tò ni?
Tí wọ́n lọ ní mọ́tò yìí.
Ta ló tún fẹ́ ní?
Ìwọ náà ló ti sá fọ́ráfọ́rá yìí. Ọ̀rẹ́ mi ti dùn. Ọ̀rẹ́ mi ti dùn.
Má wọrí.
Ọ̀rẹ́ mi.
A ní o má ṣèyọnu wo, jẹ́ ń gbé ẹ débi tó bá ń lọ. Màá drop ẹ. Màá lè láǹfẹ̀ẹ́.
Ó ní lára fi.
Màá fún ẹ, má wọrí. A ní kò fi ń lẹ̀.
Ó sọ tútù sí ọ.
Ó yá, máa bọ̀.
Ọ̀rẹ́ mi bá ń sanwó. Ọ̀rẹ́ mi ọmọ Bọ́lá ń lé. Ọ̀rẹ́ mi ti tó lówó. Wọ́n lọ ní mọ́tò ìtàn yẹn yẹn.
Kí ló ṣẹlẹ̀? Ọláwọ̀, kí ló ṣẹlẹ̀? Ṣé mo rán iṣẹ́ ìjọ fún ọ̀bẹ ìdáni? Ṣé mo ní mi ò lè gbé?
Mo lè gbé náà.
Gbogbo ilé kí ni gan? No, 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 ṣáàfilẹ̀ má wọ̀, má ṣe yọ, má ṣe
I'm only trying to help.
Ẹ ní o mọ London náà jọ́nà ní sọ́nù lè jọ. Ó ga ilé ìsìlẹ̀ jẹ́ mi ẹ̀. Anyway, oya.
Thank you.
London for real, ọ̀rẹ́ mi.
Mọ́lá.
London for real.
Oh, change.
London for real, ọ̀rẹ́ mi.
Nice to see you.
Same here. Ah, ó ga ọ. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi ó gbà tó pè mí tó nípò ti wà ní Nàìjíríà. Ṣé ni mo ṣẹ̀ṣẹ̀ ń plan pé kí n lọ sọ́jà, kí n lọ ra nǹkan ọbẹ̀, kí n sọ ọbẹ̀ oríṣiríṣi díẹ̀ kó tó dé lálẹ́.
I'm so sorry, má bínú ọ̀rẹ́ mi. Actually àti alẹ́ àná ni plane wa ti land. But mo kàn lọ sí hotel kan, mo kàn lọ chill ni because mi fẹ́ dà ẹ́ láàmú bẹ́ẹ̀ ni.
Bọ̀ Fọláwẹ̀, ó yẹ kó mọ̀ pé ó yẹ kó sọ fún mi kó tó kúrò ní UK.
Má bínú, ṣé ìwọ tí mo mọ̀? Mo gbé bá sọ fún ẹ pé mo ń bọ̀ nílé báyìí. Wo ò ní sùn tí plane máa fi land báyìí.
Tẹ́lẹ̀ ńkọ́, ṣádájọ́ máa ń sùn ní níwájú adájọ́, oorun báwo?
I know.
Mi ì lè sùn. Guess what?
Guess, guess,
Kò kàn guess ẹnìkan tí mo rí lánàá ṣá.
Guess, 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 guess. Ọlábíyí Ọládọ̀sù.
Ọlábíyí báwo? Ọ̀rẹ́ ẹ̀ pàtàkì pàtàkì kan ni mo bá pàdé lánàá.
Má sọ fún mi pé Fadékẹ́mi ló ń sọ.
Fadékẹ́mi ni. Kí ló ṣẹlẹ̀? Èmi gan surprise ìgbà tí mo rí Fadékẹ́. Ṣé ló ya gèlè gẹ́gẹ́gẹ́ báyìí bíi ti National Theatre? Ọlọ́run. Ṣé ló bẹ́ mọ́ mi tó ní ọ̀rẹ́ ń wo ṣáà sọ̀rọ̀ lóríṣiríṣi ṣá.
Ó like party gan.
Abólóde fẹ́ lójú mi, ó pọ̀ jù.
Ṣé pé Fadékẹ́mi ṣì wà ní ìlú yìí?
Ó wà ń lu yìí o.
Wow. Ẹ ṣó gba address ẹ̀ ṣá àti phone number?
Kí n má gbà kó dọ̀rùn. Mo tún gba àdírẹ́sì ilé tó ń gbé.
Anyway, nice to really see you. Inú mi dùn gan láti rí ẹ.
O lè mọ bínú mi ṣe dùn.
Mo dẹ̀ ti miss ẹ gan.
Èmi gan miss ẹ.
Mo fẹ́ chill fún bóyá bíi 2 or 3 days kan.
Okay.
Tí bá ti wà okay, mo fẹ́ lọ sí Ìbàdàn, mo fẹ́ lọ gbé popsi wálé.
Ìyá ìyẹn náà dẹ̀ dà.
Then bóyá tí n bá fi lọ sí Ìbàdàn yẹn, ìwà wá Fadékẹ́mi lọ, wà lọ́mọ tó ń gbé.
Kò bàjẹ́ lẹ́tọ̀, no problem.
Okay dear.
Kó tiẹ̀ tó dé, màá ti lọ sọ́jà tí n fẹ́ lọ. Màá ti oríṣiríṣi nǹkan ni màá ó dẹ gbọ́dọ̀ má jẹ.
Máa jẹ́ náà, ó yẹ kó mọ̀ pé oúnjẹ máa ń dùn gan. Ìwọ ló mọ oúnjẹ sí láàrin wa gbà yẹn.
Ọlọ́wọ́ síbí. Fọláwẹ̀.
Friendship.
London for real.
Jẹ́ sáré
As in, like seriously. Oh my God.
Would you ever change?
Ẹ ṣe ọ̀bẹ ṣe òfin ọ́.
Oh my God.
Ọ̀rẹ́ mi pàtàkì.
Kó gbogbo ẹgbẹ́ tó wà nínú lílé kó jáde. Ṣe mi mọ márùn wìrì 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 sẹ́ni. Wo tètè sọ fún yín o. Kọ́ ni mo kọ́ bá yín o. Bẹ́ẹ̀ bá mọ̀ pépépépépépépé Èkó gbẹ̀yìn kẹ́kẹ́kẹ́kẹ́ máa lọ sábúlé kẹ́kẹ́kẹ́ lọ jẹ local champion síbẹ̀. Wo mi ẹ lé ní chi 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 di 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 di.
Chief tenant.
O ṣe chief tenant. Ma no bí mi tó mo ṣe wáyé mo ti fẹ́ ma bínú o.
Ẹ má bínú. Kó wá wá náà káwa náà di chief tenant sílé yín. Ẹ wo, a máa sanwó yín. Ẹ kò fún wọn tẹ́mù jẹ́, á sanwó yín.
So lo lórí burúkú kúkú náà ni àbọ̀bọ̀bọ̀bọ̀bọ̀bọ̀ fẹ́ sọ̀fò ni. Ọkọ̀ wèrè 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 tó lóní náà kọ́kọ́kọ́kọ́kọ́ ló dúró tí o ma kẹ́kẹ́kẹ́ tó fẹ́ sọ. Àbí yàrá méjì jíjì tẹ́tẹ́ gbà tẹ́tẹ́ tẹ́tẹ́ rówó san. Gbẹgbẹgbẹgbẹ yín kọ́ ló ń gba máa ń sàn sí àjà bí fi CG.
VGC ní sá.
Ohun tó máa mọ̀mọ́ náà nìyẹn, òkúkú lè mówó dédé kúkú máa lówó lọ́wọ́.
Ẹ jẹ́ kí ó yẹ.
Tó ma mi mo no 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 bí mi o, bí mi o, bí mi o.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Fóònù mi ti kú látàárọ̀ ni ò jẹ́ kí n rí ìjẹ́ ẹ̀. Even.
Fún ọmọ kan ló tọ́ka bíbá ẹ̀ fún mi pé lé ẹ̀ lélẹ́yìí. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ìwọ náà wo ilẹ̀ kó wo nǹkan tó dé bá. Ṣé àbá mi bẹ bàbá láńlọ́ọ̀dù kó dáríjì wá?
Ẹ jẹ́ wọlé.
Ṣe tó ni màmá rárá láti lálẹ́ yìí o.
Definitely, bàbá. Tẹ́ ẹ bá dẹ́ẹ̀rí unfailingly láàárọ̀ la, ẹ máa rà láàtẹ́, má worry.
Mo tẹ ti rójú ti yín pépépé kìkì sojú ní gbégbèsè rárá. Ẹ̀yin fáfáì wọ́n sì ti mọ̀ pópópópópó lówó lólówó nìyí. Èmi náà ṣe yẹ̀yẹ̀yẹ̀ bẹ́ẹ̀ o.
Ó ti yé mi.
Owó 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 ni mo lọ sọ mí di bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ó yé mi, ó yé mi, ó yé mi sà, ó ti yé mi sà, ó yé mi. Ẹ ṣeun sà. Ẹ ṣe sà.
Ẹ rọra o.
Ọfà.
Ẹ mo ti yanjú ẹ. Wọ́n ní 48,000 lẹ́jẹ̀. Tí mo máa send owó sàn lálẹ́ àbárọ̀ la.
Irọ́ ni.
Ẹ nà ó.
₦48,000.
Of course.
Ọba ń sọ. Ọ̀rẹ́ mi ò jẹ́ òní tí ọ.
Yes sir.
Ṣé o.
Yes sir. Yes sir.
In fact, mo tiẹ̀ ń bá máa yẹn sọ káná fún mi láyè di weekend, mi ò bá sanwó yẹn.
Ẹ bá má ṣe yọnu. Ó yẹ kẹ́ ti ṣe yẹn tẹ́lẹ̀ kó tó dọjọ́ òní.
Ọ̀rẹ́ mi wo, Ọlọ́run máa bùkún ọ. Iná ò ní tánwọ́ rẹ̀. Òkè òkè báyìí lọ́la rẹ̀ ọmọ
Àmì àmì fàdúrà rẹ̀ kí làwọn fúnra wa fún. Mo ní good news kan fún ẹ.
Fẹ́mi.
Yes na.
Good news.
Fọláwẹ̀ ti dé.
Fọláwẹ̀.
Fọláwẹ̀ ti dé láti ìlú òyìnbó.
Ibà ni o.
Ó dẹ̀ ní pé kí n wá ẹ̀kan by all means bóun fẹ́ rí ẹ.
Fọláwẹ̀ fẹ́ rí mi. Fọláwẹ̀ rí mi. Ọ̀rẹ́ mi tó sílẹ̀ ìbòdì ó rí mi. Fọláwẹ̀ ó rí mi.
Kí ló ṣẹlẹ̀?
Ará ìlú èbó
Kí ló ṣe yín?
Mo ń kó wọn padà sínú.
Bóyá Ará ìlú èbó rí mi.
Ẹ jẹ́ ká dànù.
Àmọ́ èmi náà láwọn èèyàn lọ́hùn gan. Níbo làwọn wà?
Ṣé London ló wà?
London ni.
Èmi náà ní gbogbo ẹ̀ everywhere.
Ẹ lè wá lè fún òun ọpẹ ní ìṣòro problem sí.
Wo tó bá ọ̀rẹ́ mi. Ṣé dìgbà náà nà?
Ẹ jọba mi, ẹ fún mi lọ́wọ́ àjọ.
Ẹ kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi sì lé èbó dé o. Ọ̀rẹ́ mi sì lé èbó dé. Ó lóun ò rí yóò rí mi.
Báwa sílẹ̀kùn dájọ́ ìṣe kí
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ojú yín ni mo rí wẹ́rẹ́. Ẹ wá pa mí tì bí aṣọ àlòkù kódà. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ara yín bó ṣe ń dán. Ẹ jọ ń bò lẹ́yìn tí yan rí tèmi ò yan tèmi ń bẹ̀. Ẹ ṣàánú èmi náà.
Kí ló wá ṣe é tí ò ṣe nìkan?
Wo, ó dẹ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ mo Bọ́lá dáadáa. Ah, ó ṣe oore ńlá kan fún mi, oore má lè gbàgbé ni. Nígbà tí landlord wá fẹ́ fi mí sẹ́sìn tó fẹ́ lé mi àtọkọ mi kú ni. Ah, tẹ́lẹ̀ mi tọwọ́ bá kò báyìí, 48,000 tán yányán ló bá ń kó fún landlord. Ah, ọ̀rẹ́ mi, ojú ò ní tí ọ.
Are you kidding me? 48,000. Irú ilé wo nìyẹn?
Ah ah, yàrá méjì ńlá ńlá báyìí ni, room and parlour lèmi àtọkọ mi gbà.
Báwo ló ṣe rí lọ́hùn sí Fọláwẹ̀? Ilé tá à ń sọ yìí, o ò lè dúró ń bẹ̀ ní ìṣẹ́jú kan. Ṣé mo parọ́ ni?
Ṣé àwa táwa ń gbé bí òun ṣe
yẹn? Èèyàn níyìn, ṣé ẹ ṣe má lè jara yín nìyẹn? Tó fóònù wọn gan, o ò lè stand there.
Ọmọ Bọ́lá, ṣé torí pé wọn bá ń ráàpù ẹ̀, wọn bá ń dá sọ́ọ̀bù rẹ̀ tọkàn gbogbo ẹ̀ bọ́ta gbàǹkujú.
Fadékẹ́mi, shush. Listen to yourself. Ilé méjì, a room and a parlour. Bẹ́ẹ̀ dẹ̀, o ò tún wrap it up. No. Irú kí nìyẹn? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Anyway, mo sọ fún ẹ pé business tí mò ń ṣe ń bí báyìí. So the last person tó bá mi dúró síbẹ̀ kò really manage ibẹ̀ yẹn dáadáa. Mo wá wò pé ṣó feel pé good idea ni tí bá ní kí Fadékẹ́mi bá mi lọ dúró síbẹ̀.
Ah ah, torí Ọlọ́run, ẹ sì fẹ́ fi mí ṣẹ̀sìn. Tẹ̀sí mọ̀ pé secondary school nìkan ni mo kà yín nǹkan nǹkan mi mọ̀. Bí wọ́n mi ṣe mójútó àdúgbò business ńlá tó tó bá wọn. Ẹ wò, tẹ́wọ̀n pẹ́ fẹ́ ṣoore fún mi, ẹ fẹ́ dá lọ́lá, ẹ gbé fọ́kọ mi o, graduate ni. Ẹ gbogbo òwe ló kà tán yanyan, yóò bọ́ manage dáadáa, Ọlọ́run.
Ó rí yẹn sọ. Tó bá jẹ́ tọkọ ẹ̀ ni mo rọ́kọ ẹ̀ dáadáa. Tó bá ti rí gbogbo nǹkan ló pé sí wọn lára. Àfi pé kò sí, àfi pé kò sí kìíní ìnà fine boy ni. Fine boy ni ọmọ ga ó tún gùn, Andrew the Giant.
Ọlọ́run fún mi lọ́kọ.
Ọlọ́run á ṣe owó náà dáadáa.
Àmín o.
Okay, I would like to see your husband then.
Màá fẹ́ rí.
Gbogbo tó bá ti rí mi náà ò sí ọkọ mi.
Jẹ́ kán rí, ṣé bí wà dẹ̀ mú wá síbí kó rí
kí sọ kó kún náà tó bá tún takú.
Òun láti sọ yìí, ó dẹ̀ ti seal.
Kò sí problem, kò sí problem. Ẹ ṣe máa argue bá ṣe máa argue nígbà yẹn náà. Kí ló dé?
Ṣé bó ṣe máa ń ṣe náà nìyẹn? Bó ṣe máa ń ṣe náà kọ́ lélẹ̀. Kí ló tó wá ṣe nu?
Ok, ẹ má bínú, ẹ méjèèjì, ẹ má bínú. Oh God, ìwọ fúnra rẹ gangan ló lè change.
Kí ni mo ṣe?
Ọmọ Fadékẹ́mi pé she talks too much. So ìwọ náà wàá shush.
Ṣé mi tí wàá change náà
Shush.
Ṣé wà Fọláwẹ̀?
Wọ́n ní o shush, shush.
Bẹ́ẹ̀nu sọ́hún tí bá ti change mo ti kú nìyẹn. Ẹni tó bá change ti kú.
Damn it.
Má bínú jàre, Fọláwẹ̀.
I told you about my dad. Àwọn nìkan ló máa kù nílé and I need someone to be with him.
Mo tẹ̀ tí ń bẹ ẹwọ́ ọmọ ọ̀dọ̀.
Ẹ̀hún náà mo fẹ́ rán létí náà ni nà pé ọmọ ọ̀dọ̀ tó sọ pé ó máa bá mi get nǹkan.
Ìkànnì ẹ̀ mú Bọ́lá. Òun wọ́n ń wọ́ ọmọ ọ̀dọ̀ tó mọ̀ pé ìníṣẹ́ kankan lọ́wọ́, ìwọ ń wá ọmọ ọ̀dọ̀ lọ́wọ́ lè pè mí kí wọ́n mọ̀ sọmọ ọ̀dọ̀ nínú ilé yìí. Ìṣe ká tó kájẹ enterprise.
Ṣé o wà alright ṣá?
Wọ́n wá sí bíbó, ṣé kò tó fọmọ ọ̀dọ̀ lówó ni?
À ń sọ tó bá fẹ́ mọ ọ̀dọ̀ wọ́n ló máa tọ́mọ ọ̀dọ̀ fún.
Ṣé ìwọ ló máa sọ pé ò ṣe èyí pop sí dájú kan lẹ pé.
God have mercy. Fadékẹ́mi, shut up. Ọ̀rẹ́ ti tèmi. Kó wá ṣe house help nínú ilé mi.
Ẹ jọ̀ọ́, kí ló tẹ́ gbẹ̀yìn olówó ìmọ̀ ká gbogbo nǹkan kún báyìí? Ṣé bí daddy ẹ̀ daddy mi ni? Kí ló tí ń pè mí ilé tọ́jú wọn?
Fadékẹ́mi, shut up! Who does that?
Ah, jẹ́ n does that. Jẹ́ n do it, please. Jọ ẹ.
House help.
Ẹ jẹ́ n sọ fún yín o, bóyá ẹ mọ̀, ₦48,000 tó bá ń sọ fún landlord, owó oṣù 12 ní ọdún kan, onídàndí 10, oṣù 11 ti kọjá. Tó bá fi máa di parí oṣooṣù tí ń bọ̀ báyìí, bàbá àwọn oṣù wa lé wa jáde nínú ilé ni. Ẹ ń bó ní kí tó mọ̀ rìn kiri kẹ́ tó wọ́n bá ń sanwó oṣooṣù. Irú wàhálà tẹ fẹ́ mọ̀ sí, ẹ bá mọ̀ fọmọ odò lówó, ẹ mọ̀ fún mi kí mọ̀ tọ́jú bàbá inú ilé yìí.
Hold on, ṣé nǹkan tó ń try láti sọ ń sìn ni pé láti ilé ẹ̀ wá máa wá tọ́jú popsi mi?
Ah, tàtílé wá bí ibo owó ilé òpìlẹ̀ jíù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ mọ́ kó bọ̀ kí mọ́ tọ́jú bàbá, ń tọ́jú wọn lọ́sàn-án, ń tọ́jú wọn lóru. Ìfẹ́ ṣé bá pa mi rèé, kó tí ń ṣe, mo sì lọ́rùn ẹ̀rù.
Ó ti tó.
Ṣé o mọ nǹkan tó fẹ́ wá ṣe? O máa fọṣọ, wàá sí oúnjẹ, wàá clean sitting room, wàá clean everywhere bí lè ṣe tóbi tó.
Ṣé bá pa nìyẹn ṣe ń bẹ́ẹ̀ bí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣàánú mi jọ, má gbọ́rọ̀ mi bọ́ ọ̀tá, jẹ́ ń tọ́jú bàbá rẹ̀.
This is poverty.
Mo mọ̀, mo gbà, mo náà wo nǹkan. Ṣé wọ́n gbé ìlú ìbò wá bí yìí ni? Ẹ wá ayé mi.
Wo ó ti tó. No, it's okay.
Mo ti gbọ́, ṣé mo gbọ́rọ̀ mi bọ́ ọ̀tá?
Okay. Ṣorí situation ti tiẹ̀, I will come back to it later. We address that. And I'm sure when we get to that bridge, we'll cross it. Yeah?
Ó dáa, Ọlọ́wà fún yín ṣe.
Thank you. Ọ̀rọ̀ ọmọ ẹ tó fẹ́ wá sí ìlú òyìnbó, àwọn document ẹ̀, bóyá kò ní ti bá mi wá so that màá lè tètè send ẹsẹ̀ nìyẹn. Tó bá yẹ tètè ṣe, èmi àti ẹ lè máa lọ. But in case tí àbáyé tètè sí ilẹ̀ kí n tó lọ, definitely tí bá ti dán ká tó rí 1 or 2 months, wọ́n á wá bá mi.
Ẹ máa jọ lọ.
Tó yẹ máa tiẹ̀ tún kúrò lọ́rùn ẹ̀.
Ó tiẹ̀ ti kúrò lọ́rùn mi already. Kọ́lápọ̀ ti kúrò lọ́rùn mi. Wọ́n jọ ń lọ sí ìwé kẹ́ni.
Ọmọ náà lè bò ó. Mo dáhùn ayé mi bò. Ọlọ́run o, mo lójú rẹ wà. Nǹkan tí ń ṣe mí. Ṣé bí ká sọ pé mi náà bí mo nù bá kọ́ máa kó méjèèjì lọ ní báyìí? Àbí? Àbí Fọlá? Ilé ètò tí ẹ̀ sọ fún mi náà tọ́ báyìí, àṣà máa gbé nínú ilé yìí. Ọ̀rẹ́ mi. Ibi gbogbo owó parí sí o.
Fadékẹ́mi.
Ọ̀rẹ́ mi.
What are you doing?
Kí ló wẹ̀ bó wo nù? Bó pé mò ń lọ sọ ni.
I mean, time ti lọ.
Lọ́dọ̀ ẹ̀yin tẹ níṣẹ́ ni time ti late. Lọ́dọ̀ àwa tá à níṣẹ́ báyìí, time ò late, jẹ́ ń ṣe o.
Fadékẹ́mi, no. It's a no for me. Shouldn't be doing this. It's late. You've been working since morning, for crying out loud.
Síbẹ̀ mi mo lápá mi, èyí sì complain pọ̀ rẹ́ mi. Kí ló tó wọ́n bá mi complain báyìí?
Fadékẹ́mi, this thing can still be done tomorrow.
Ó lè mọ̀ pé láti school ni mi ti láti kí n máa ní carry over. Jẹ́ ń ṣe tán lálẹ́ kí n lè ráyè ṣe nǹkan yòókù láàárọ̀.
Fadékẹ́mi, I said no. Kò lè work. Kò lè work. Like now. You need to go and
Jọ́ torí Ọlọ́run, ṣé mi àti àlè máa gbé dàbí mi àti daddy mi? Máa ṣe máa ṣe nǹkan wáyé kí n máa ṣe lójú ẹ̀ kó rí bí mo ṣe máa ṣiṣẹ́. Tí màá ṣiṣẹ́ mo máa sínkì gan. Jẹ́ ń ṣe jàre ọ̀rẹ́ mi. Wo kí mo mọ̀ tọ́ tẹ̀ nísìn.
Ó ṣì wà wọn. Wo fi wálẹ̀ máa lọ. Mo bá kèmí nìkan sí kò sí máa ṣe tí màá ṣe lè lálẹ́ kí n tèjì láàárọ̀ la kí n dáná jẹ fún dáàdì, kí n bá wọn pòpọ̀, kí n bá wọn jẹ́ kára gbóná sí kó lè ṣe fẹ́ mọ̀ pé mo fẹ́ tọ́jú àwọn. Lọ́sùn jáde tí má ṣe tán máa lọ sùn.
Really?
Ẹ̀ nà. Wo tó ní appointment láàárọ̀ la.
Ọmọbọ́lá, kí ló ṣẹlẹ̀? Kí ló ń wo tó tó bẹ́ẹ̀ yẹn?
Fọ́tò ni o. Fọ́tò tó wà ní iPad èyí, ogun ò lè kó tán. Kí ló ṣẹlẹ̀ gan?
Ah, I like this picture. Paris mo ti yẹlé ìgbà tí mo lọ fún vacation.
Wow, and it's nice. Eléyìí gan.
Ah, Amsterdam nílé.
Okay.
Ẹ wọ́n Bọ́lá, fi picture yìí sílẹ̀. Ṣé mo pé mo wà so surprised and Fadékẹ́mi ó really disappoint me gan. Nígbà tí wọ́n kọ́ wá bẹ̀rẹ̀ ṣe ń bí, I felt she would not be able to do anything. But like right now, she's so impressing me.
Irọ́ ni o.
Ah, tó bá yìí tó bá ń ṣiṣẹ́, as in ó máa clean sitting room, ó máa fọṣọ, ó máa ṣe oúnjẹ at the same time.
Are you not telling me pé try to convince her?
Ah, like seriously.
Irọ́ ni o.
Like seriously. Ah, mi ò believe ẹ.
Ah, kò má believe ẹ, kò
ó ti gbàgbé pé ọ̀lẹ ni Fadékẹ́mi ni.
Ṣé Ṣé lọ́wọ́ tó wá wà ní òní ṣiṣẹ́?
kò kí n lè dá aṣọ ẹ̀fọn. Ah, yeah.
Ó ti mọ nǹkan tó ń jẹ́ poverty.
Yes.
Tó bá ríṣẹ́ tí ò bá ṣe yẹ ká pàdánù ni. Ọlọ́run, kí ló ń sọ yìí? Torí pé òsín bẹ́ẹ̀ ni tó bá ṣojú ẹ̀ wá mọ̀ pé ó yẹ kó ṣiṣẹ́. Iṣẹ́ lèèyàn ń ṣe kó tó lówó.
I know. Ó tiẹ̀ freaking hàn pé à ń jẹ, ó hàn bẹ́ẹ̀, ó hàn bẹ́ẹ̀. Inú wàhálà, jẹ́ ká lọ bá ní kitchen, at least ọ̀rẹ́ wa ṣì ní ká lọ bá gist.
Ẹ kó so oúnjẹ wá fún mi kémi jẹ.
Ah, ó gbádùn.
Kó so oúnjẹ wá fún mi kí n jẹ, ẹ lọ yanjú ara yín.
Akúkú wa bí a fún ẹ.
Àlejò ni mí, ilé yín ni mo wá bá yín.
Fadékẹ́mi.
Ilé ni mo wá bá yín, àlejò ní ẹgbẹ́ oúnjẹ wá kí n jẹ.
Ṣé lè yóò ṣiṣẹ́ méjì ó máa fi fóònù lé yẹn? Ó fi mílíọ̀nù fẹ́ mi lọ. Ẹ jọ̀ọ́, kí ló wá ṣẹlẹ̀ gangan báyìí? Ṣé máa ga ìlú èbó ojú ọmọ ojú ká máa fi fóònù léèyàn kiri lọ ni? Ẹ̀lú ọ̀rẹ́ mi, ṣàlàáfíà lẹ wà? Àlàáfíà lèmi náà wà níbí jàre. Iṣẹ́ ọkọ mi, ọmọ ajímú ti ṣẹ́ gbọ́. Ìyá mà ti jí lọ sọ́fíìsì ẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀ẹ́ dájú ògbé kọ́ wọn kẹ̀. Ó possible kan ti gbàgbé ẹ̀ sí bedroom, living room náà máa jókòó tó máa lọ wo fíìmù tiwọn. Ó dáa, máa jíṣẹ́ fún wọn tí má ti délé. Wo nǹkan tó máa jẹ, wọ́n làwọn fẹ́ jẹ fruits, ọ̀gẹ̀dẹ̀. Àwọn gan ni mo wá sínú ọjà tí mo wá rà. Ó bá gbáriwọ ọjà ni. Ìyá ọlọ́gẹ̀dẹ̀, mò ń bọ̀. Ẹ bẹ́ẹ̀ pé mo wà lórí kọ́, mò ń bọ̀ rẹ́ mi sọ̀rọ̀ lọ́wọ́. Mò ń bọ̀ jàre. Má dá àwọn ìyá yẹn lóhùn, kò yé wọn ni. Ó dáa, tí má ti délé máa pè ẹ́, èmi àti bàbá abẹ́ sọ̀rọ̀. Ó ṣé ọ̀rẹ́ mi, kó take care. Máa fi fóònù léèyàn kiri bẹ́ẹ̀ tí ò ní iṣẹ́ mi.
Báwo ni, káàbọ̀?
Báwo ni?
Adúpẹ́.
Ó sọ fún mi pé òun bọ̀ ní.
Má dá mi lóhùn jàre. Ṣebí ńgbà tí mo ṣe ọbẹ̀ tán láàárọ̀ ni mo rántí pé ọbẹ̀ tí bàbá àgbà like jù ni. Even gan mo ra àmàlà sí, ló jẹ́ kí n bá wọn gbé wá.
Wow, how thoughtful of you. Ṣé ìgbín ló ṣàbá wọn fi rò?
Ah, ìgbín báwo? Ẹja panla kíká ni àti ògúnfe check ẹ̀.
Ẹja panla.
Ẹ̀ nà kíká.
Àwọn ẹja eléèfín yẹn. Bàbá ò jẹ́rú nǹkan báyìí mọ́. Dókítà ti sọ wípé anything tó bá ti yàtọ̀ sí ìgbín àbí àwọn tinú ẹran kó má jẹ mọ́ rárá. In fact, anything tó bá tún ti ní iyọ̀ Àti tíyọ̀ yẹn pọ̀ pẹ̀lú Maggi kọ́sẹ̀ má fẹnu kàn.
Bọ̀ kí ló tó sọ yẹn fún mi tẹ́lẹ̀? Ó ṣàwọn pé níta mo lè bá wọn gbóúnjẹ wá náà.
Ah, ah, ìwọ náà ò béèrè torí mi sọ fún ẹ pé mi ì dá bàbá tọ́jú, àbí? Bàbá náà wà kọ́.
Wọ́n ń sùn lọ́wọ́. Bí mo ṣe dé mi dẹ̀ fẹ́ dá wọn mọ́ wọn lójú, so mo á rò pé bóyá kí n máa prepare lẹ̀ fún wọn kán tó jí.
Sórí mo dẹ̀ ṣẹ̀ jáde, mo ti pẹ́ kí n tó jáde, bàbá ti jẹun kí wọ́n tó lọ sùn. Sórí time tí wọ́n wà yìí, fruit nìkan ni wọ́n ní ìjìbá. Wo, jẹ́ kí n lọ sí kitchen kí ló bá wọn prepare fruit wọn kí wọ́n tó jí.
Ó better. Pẹ̀lẹ́, kú tọ́jú bàbá, ọmọ á tọ́jú àwa náà.
Ah ah, wọ́n kí mi kú tọ́jú bàbá. Bàbá ọ̀rẹ́ mi, bàbá mi náà ni.
Ẹ bàbá gbogbo wa ni.
Wọ́n ló mọ̀.
A ní ṣe wàhálà lásán.
Àmín o. Kú jókòó rẹ̀.
Ó jàre, ṣe báwọn prepare.
Ẹ ti wà rí pé nǹkan tó ń láìpẹ́ lélẹ̀.
Ẹ kí mi náà lè taste.
Jẹ́ kí n lọ jí wọn wá kí n tiẹ̀. Ẹ máa wá. Ẹ wá mi.
Ẹ rà sà.
Bó ló dé?
Ó ti ṣe díẹ̀ tí mo ti dé sà.
Lálàáfíà ni.
Àdùpẹ́, mo dẹ̀ ti wá wò yẹn ń sùn, mo dẹ̀ bá yín gbé oúnjẹ wá ni.
Ah, Ọlọ́run àti wọn.
Ẹ̀bọ̀ wọ́n sọ pé ẹ̀ ní lè jẹ́ pé ẹ ti jẹun, pé àsìkò fruit lẹ wà yìí sà.
Ṣe bẹ́ẹ̀ ti jẹun.
Ó ti jẹun tẹ́lẹ̀.
Fruit ló kù.
Fúrúùtù la fẹ́ jẹ báyìí.
Ẹ wá jẹ fruit yín.
Ṣé wàá òkè ṣá?
Wọ́n ní ṣé mo wà òkè ṣá?
Ẹ wà òkè.
Mo wà òkè. Wọ́n ní mo wà òkè.
Ìṣòro àwọn bàbá wa ṣé náà máa tún ṣe bí ọmọdé.
Ọ̀, kí ló ń sọ yìí? Tágbàlagbà bá ti dàgbà báyìí, wọ́n ti dánmọ́ tuntun padà. Àfi sùúrù.
Ó yẹ jẹ fruit yín.
Ẹ jẹ́ sà, àbí? Ẹ ló fẹ́.
Ẹ yẹ wọn lọ́wọ́ náà. Àníyàn ti ń ṣe bí bébì.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọ̀rẹ́, gbéyàwó, jẹ́ ká lọ máa jẹ oúnjẹ tó gbé wá. Oúnjẹ gangan máa fi ṣe é lálejò.
Nà kò bàjẹ́ lẹ́tọ̀ọ́.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ kú kàlẹ́ sà. Ẹ ṣáà ọpẹ wa òkè.
Máa wulẹ̀ ń bẹ̀.
Ọlọ́run bá pélé yìí náà mo rí jẹ lónìí tó ọpẹ́ yẹ Ọlọ́run.
Bàbá, kí lẹ sọ?
Fún nǹkan kan.
Mo ń jáyé olúwa mi o. Mo ń jáyé olúwa mi o. Mo ń jáyé olúwa mi.
Bọ́ síwájú bẹ́ẹ̀, mo fẹ́ máa rí níwájú bẹ́ẹ̀.
Ẹ̀fọ́ kan tẹ̀ mí látẹlẹsẹ̀ mi. Olúwa mi.
Àfàró.
Ṣé mo ń jáyé?
Sórí nǹkan tó lè má jẹ́ kó o jẹ́ ayé mọ́ láyé àti láyé, ó ní kó o kọ etí kún sí ìkìlọ̀ tí mo fẹ́ fún ẹ ní alẹ́ yìí.
Ọkọ mi, ìkìlọ̀ wo lẹ fẹ́ fún wèrè tó dúró yìí? Àníkẹ́ David rẹ̀ dànù kó bá kó wá bí wọ́ sí.
Ah, màdámù, àbí ẹ máa ìbòyà gbọ̀rọ̀gbọ̀rọ̀ nìyí. Ẹ dákun, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́jẹ́ ogbó lẹ́nu mi. Ọ̀nà àtijọ́ àti mo ti yín náà ní dí. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má dọ̀nà àtijọ́ ẹ dákun.
Ìwọ ń bẹ̀rù ká má gbàjẹ́ lẹ́nu ẹ̀ ni wọ́n lórí láyà ló ń gbàbọ̀dẹ̀ wá fún àwa nínú ilé yàbí.
Ẹ̀mí àbọ̀dẹ̀kẹ̀ láì láì ẹni dàbí mo jèrè tí fi gbàbọ̀dẹ̀ fún yín.
Ó gbàbọ̀dẹ̀, ó gbàbọ̀dẹ̀, gbé gbogbo ẹnu burúkú ẹ̀ sọ̀hún. Ó gbàbọ̀dẹ̀. Ṣé ẹni tó wá madam wá lọ́sàn-án tó jẹ́ kó wọlé jọ, ṣé o ti kọ́kọ́ wò ó bóyá madam fẹ́ rí àbí ò fẹ́ rí kó tó di pé o jẹ́ kẹ́ni yẹn wọlé?
Àǹtí Mọ́bọ́lá mọ̀ ni, ọ̀rẹ́ màdámù bí ọmọ ìyá mọ̀ ni, àwọn ni mo ṣí géètì fún.
Ọ̀rẹ́ ni kíni? Ọ̀rẹ́ bí ọmọ ìyá òṣìwò ló ń sọ? Ìwọ ló sọ wọ́n dọmọ ìyá ara wọn. Mo ní ṣé wọ́n ló sọ wọ́n dọmọ ìyá ara wọn? Ìwọ ló bẹ̀rẹ̀ sí ní pín ẹbí àbí kí ló fún ẹ ní impression wípé ó fẹ́ rí tó fi gbà á láyè láti jẹ́ kó wọlé?
Ẹ má bínú, n tó ṣẹlẹ̀ ní wípé ẹ mọ̀ pé àǹtí Mọ́bọ́lá àwọn àti màdámù wọn ìṣẹ̀ṣẹ̀ jọ wọnú ilé yìí tí tó ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀.
Anyway, sórí láti òní lọ, ọjọ́kọ́jọ́ tí ẹnikẹ́ni bá tún wá béèrè wa lẹ́nu géètì yẹn, wàá kọ́kọ́ wọnú ilé wa, wàá lọ bá madam, wàá wá béèrè pé ṣé ẹ fẹ́ rí ẹni tó wá àbí ẹ fẹ́ rí. Tó bá sọ pé mi ò fẹ́ rí ẹni yẹn, then that is it, kò fẹ́ rí iná nìyẹn. O gbọ́dọ̀ jẹ́ kẹ́ni yẹn wọlé. Ọjọ́kọ́jọ́ tó bá tún sún aṣọ owó ẹ̀ṣọ́ wò, then you are in trouble, a very big trouble.
Ó ṣe pé Bẹ́ẹ̀ ni, kò ṣe pé o jẹ́ tán nìkan, ilẹ̀ àsùn ga jù ẹ lọ.
Oúnjẹ tán nínú ilé yìí.
Tó bá wà mọ̀ súnmọ̀ kan tán pé ní kí ilẹ̀ ga jù yẹn lọ, padà lọ lé yín kó lọ béèrè. Idiot, kẹ́kẹ́ kó wájú mi jọ. Ní kí ló ṣẹlẹ̀? Níbo ló ń gbà lọ? Ṣọ́nà mi tó fi hàn nìyẹn.
Ọpọlọ mi ti ń rí
Mo rí bẹ́ẹ̀.
Jọ bọ́ síta jèrè.
Ṣé òwò wèrè wọ bọ̀bọ̀ yìí?
Ṣé o wà òkè?
Ẹ sẹ́ mọ̀ bínú ọ̀gá.
Bọ́ síta jọ.
Mo ti gbọ́, ẹ sábà wò.
Bó ṣe rí.
Ẹ sábà bínú.
Bọ́ síta, máa da ọmọ máa da kí nílùú ẹ lójú. Èmi ni mo mọ tí òun lòun lọ tí ń pa. Òyì bó ṣe rí, ó yí ara dáadáa. Dúró, Ọlọ́run ló mà ní kó máa lọ rìn sí àsìkò tó máa ń bọ̀ yẹn. Ká ní òun ṣe bẹ́ẹ̀, bọ́n bá ṣe jẹun tán nìyẹn, tán wàá bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ.
My dear, látọjọ́ tó ti fẹ́ mi, o ò trust mi àbí? O ò mọ nǹkan tí mo lè ṣe àti nǹkan tí mi lè ṣe. Èmi tó yẹ kí tí mo ṣe wọlé tí mo ti rí situation tó wà nílẹ̀ báyìí, mo bọ́ sínú fíríjì ni, mo kàn gbé watermelon tó ti tutù pa, mo ingest kìíní tá a wé sínú ẹ̀. Tí bàbá yẹn bá ìtẹ̀ lásán báyìí, ah, àsùn fọ́nfọ́n ti fọ́n. Bàbá jẹ watermelon, wọ́n sùn lọ níbi ẹ̀ tó gbọ́jọ́ kú.
O ṣe, mo jẹ́rìí ẹ̀. Ní bàbá bá gbé watermelon lúra.
My dear, wọn ò gbé watermelon lóra lásán, wọ́n sùn fọ́nfọ́n ni. Ṣé wàá rí lẹ́yìn tán jẹ watermelon tán, oúnjẹ tó kù tí wọ́n fẹ́ nǹkan yẹn, mo ní another plan fún wọn. Watch me.
Mo jẹ́rìí ẹ̀. Ṣé orí tó bá ti di irú situation báyìí, mo máa ń jẹ́rìí ìyàwó mi. Ó mú tìrí. Ah, respect. Mo respect ẹ jù. Ọlọ́run.
Ó mọ nǹkan, mo ti notice nǹkan kan pẹ̀lú tòun ẹlẹ́nujọ́ mẹ́ta tó ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí gbogbo nǹkan tó di pé ó prem, ó yàtọ̀ sí bó ṣe ń sọ̀rọ̀ sí. Kí ló ṣẹlẹ̀? Kí ló change ahọ́n ẹ̀? Ó dẹ̀ àbí o kàn feel like láti máa sin mi jẹ ni àbí báwo?
Títí báwo ni?
Ó náà bó ṣe ń pe mo fẹ́ ra, mo jẹ́ orí ẹ̀, mo jẹ́, kí ló ṣẹlẹ̀?
Ó mà ṣe bẹ́ẹ̀ la ṣe máa ń bi ni. Ṣé o mọ̀ pé èmi náà kàn mo kàn rí i pé mi ò lè pé mọ́ ni. Ọlọ́run, mo dẹ̀ ní láti lọ rí dókítà. Wọ́n bá sọ fún mi wípé owó máa ń change ọ̀rọ̀ ẹnu èèyàn. Wọ́n ní torí pé owó ti dé, so tongue mi ó change, pé ibi ìbàyìí ni kíní yẹn ti change, ó ti lọ. Mi ò lè, wọ́n ní mi ò lè rí pé mi ò lè rí rí pè mọ́ láíláí. Ah, mo try gan. Lẹ́tà rí, lẹ́tà rí, wí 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 wí, as in rí ra ra.
A kì í ṣe Dangote, kí ló wá owó èló ló tìrì tó wá change tán ẹ bẹ́ẹ̀?
Ẹ̀rù ń bà mí o, bóyá tí n bá tẹ̀lé lọ́wọ́ tó àwọn Dangote yẹn, mi ò tẹ̀ ní, mi ò ní lè rí nǹkan kan pè mọ́ rárá rárá. Mo struggle gan gan, mi ò get ẹ̀.
Ìwọ struggle gan.
Aru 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 rí rí. No.
Owó máa dá lára Ṣé kó tún dùn ẹ́ bó ṣe mọ̀
Tó dẹ̀ dùn mí ló dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́ yẹn. Owó ni ẹ, mo fẹ́ ra búrẹ́dì gbọ̀rọ̀gbọ̀rọ̀ mẹ́rin.
Ah, my God! Mo má ra búrẹ́dì gbọ̀rọ̀gbọ̀rọ̀ mọ́, ródóródó ni kò rà.
Orí mi ò ní burú rárá.
Orí mi náà ò ní burú.
Orí mi ò ní burú rárá. Ṣé bí mo ti get ẹ̀?
Oh, get kankan.
Fàdé.
Fadékẹ́mi. Fadékẹ́. Fadékẹ́mi.
Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ lè gbé mi bí ẹni tó dákú. Mo sọ fún pé ntẹ̀tẹ̀ bá ti pè mí, ẹ sọ ọkọ tẹ bá fẹ́ sọ ni. Etí òdùn mi làmì ìrẹ̀ dákú. Ẹbí mo ti yín nà ó, pé tẹ fẹ́ pọ̀ ọmọ lọ́mọ.
Má bínú ọmọ mi, nígbà tí mo gbọ́jẹ́ rẹ̀ mi bí ọ̀nà jíjìn lọ wà ní.
Kí lẹ fẹ́ jàre?
Mọ́tò fẹ́ wẹ̀ ọ̀wọ́ aago ní ìwé jẹ́.
Ẹ̀hẹ́, kí ló ṣàgò? Aago 3 ló ẹ̀ṣẹ̀ kọjá yìí nà. Ẹ jẹun. Ṣé kí n fúnra mi ṣe oúnjẹ fún yín kẹ́ ẹ jẹ ni? Àbí mi sọ fún yín pé mi lọ́bẹ̀ ńlé? Àbọ̀ sọ fún yín pé ẹ̀yìn kúlẹ̀ mi làwọn alápàtà ń gbé. Ẹ dá mi lóhùn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ẹ bí ọmọ ti yín o, ẹ má pa èmi náà fáwọn òbí mi. Ṣé ẹ ti gbọ́? Ẹ̀yin akó má mojú di àmọ̀ lọ́run má lọ yìí.
Ọ̀dà ọbẹ̀ tí Mọ́bọ́lá gbé wá lánàá ńkọ́?
Ẹ bí mo ṣe ń wò yín, poison yẹn padà máa jẹ gbẹ̀yìn ayé yín. Poison yẹn ló dẹ̀ máa pa yín. Sókè kan máa tẹnubọlẹ̀ jẹ gbogbo nǹkan tó máa ti gbé wá tsọ̀tsọ̀tsọ̀tsọ̀ kiri. Àbí olówó à ń kíchìn yẹn kẹ lọ gbé kẹ jẹ. Ṣé ti gbọ́?
Àmọ́ mo rí Gbóyèga tó jẹ́sú tó fẹ́yìn jẹ́ lóòrọ̀ kó tó rebi iṣẹ́.
Kọ́kọ́ tèmi máa jẹun. Ṣé fẹ́ pọmọ lọ́mọ fún mi ni? Ṣé kókò máa fi inú fìfò kó máa fi ṣe wàhálà káàkiri, kó máa ṣe wàhálà kiri, kó máa jẹun ni? Ṣé kẹtẹ fẹ́ nìyẹn? Ọlọ́run ò ní fún yín ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin àgbàlagbà ìyá yìí. Hello ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi Ajífọláwẹ̀, ṣàlàáfíà ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ó má bínú, mo mọ̀ pé fóònù dádì ni mo gbé, àmọ́ dádì ti sùn. Bí wọ́n ṣe jẹun tán báyìí ni wọ́n sùn. Torí dókítà ní pé kí wọ́n máa rest dáadáa. Kí fóònù má bàa disturb wọn náà ni. Kódà bí wọ́n ṣe jẹun tán báyìí ni mo ti fún wọn lóògùn tán fi sùn lọ. Fúrúùtù tí wọ́n máa jẹ tí wọ́n bá padà jí, ó ní mò ń slice lọ́wọ́ ẹ̀ kí n bá wọn gbé sínú freezer kó lè tutù dáadáa. So tí wọ́n bá ti jí báyìí, wọ́n á lè fi step down ara wọn. Ah ah, ìdúpẹ́ ara ẹni, ojúṣe mi ni mò ń ṣe. Ó dà ọ̀rẹ́ mi, àá pè ẹ́ padà lálẹ́ tán bá jí, kó take care rẹ̀. Ó dàbọ̀.
Fadékẹ́mi, bẹ̀rù Ọlọ́run o, bẹ̀rù Ọlọ́run o.
Ẹ ṣì ń sọ̀rọ̀, ẹ ṣì ń sọ̀rọ̀, ẹ dẹ̀ sọ wípé ẹ sì fẹ́ jẹ́nu ilé láàrin oṣù kan, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ ẹ bá shut up ẹnu yín, ebi ló máa pa yín kú.
Fóònù mi ò wúlò yìí o.
Ṣé mo ní mi mọ̀ pé fóònù yín ni? Mo mọ̀ pé fóònù yín ni dáadáa. Ṣé nítorí pé fóònù wà lọ́wọ́ yín ló jẹ́ kẹ́ ẹ rántí pé ẹ máa flash ọmọ kan níbi kan tó wà bí? Láti wákàtí yìí lọ, láti ìṣẹ́jú yìí lọ, kò sí kọ̀ọ̀kan kan tẹ́ máa gbà nínú ilé lẹ́yìn mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Adé, gàárì tán wẹ̀.
Ẹ kí ló ṣe?
Gàárì mọ́mọ́ sùn lálẹ́ àná. Ọ̀sán àná náà gàárì ló fún mi mọ́. Látàárọ̀ tílẹ̀ tí mọ́ wọn jẹ́ nǹkan kẹ́, aago 4:30 ti kọjá. Gàárì náà lọ́tàn gbé wá fún mi. Tó sì jẹ́ pé ọmọ pé mo ní ọgbẹ́ náà. Torí ẹ̀ lọ́rẹ́ ẹ fi pé tó kọ́ máa tọ́jú mi kí n lè máa jẹun gidi, kí n jẹ́jẹ́ àsìkò. Tí gàárì ló ń jẹ.
Ṣé mọ̀ pé ẹ mọ orí Ọlọ́run bí mo ṣe ń wò yín? Gàárì tó jẹ́ wípé ẹlòmíì sì ń gbàdúrà nílẹ̀ tó mọ̀ lé ni pé ó fóun ní gàárì kóun ò rí mu lẹ́yìn ń tọjọ́ lé lórí. Ẹ máa dúpẹ́ tẹ́ rí gàárì mu. Ẹ wo o, jíjí tí mo jí lé ni mo ti sọ fún Ọlọ́run ọba pé mi ò ní bínú. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, tí mo ṣe ń wò yìí, inú sì ń bí mi láti inú wa. Mi wà ní tara yín ṣe lọ́hùn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ yín Fọláwẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ yín Fọláwẹ̀ bá jẹ́ ọ̀rẹ́ ti tèmi lódodo, tí ò fẹ́ jóyè amúnisìn, ṣó máa gbẹ èmi ní ọmọ ọ̀dọ̀ fún ẹ̀yin kí n máa tọ́jú yín? Ẹ dá mi lónìí. Ẹ wo o, mi ìfẹ́ wàhálà kankan fẹ́ mi bó ti wù kó kéré mọ́. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ oúnjẹ àsìkò, ẹ fẹ́ máa jẹ ata, àbẹ́ fẹ́ jẹ nǹkan tó yàtọ̀ sí nǹkan tí mò ń gbé fún yín, ẹ bọ́ sí kíchìn fúnra yín kẹ́ lọ dáná oúnjẹ. Nonsense.
Yẹrẹ kò sí kúlí, wọ́n ti fẹ́ gbà fún lóúnjẹ o, àmọ́ ó ti ẹ̀kẹ́ pa méjì sí. Èèyàn jẹ gàrí ń gbẹrẹfu gan tí ọ̀sán yẹn ju omi gẹ̀ẹ́kẹ́ tí wọ́n fi sí ká fi mọ́ gàrí. Bàbá títí tá a sì lòun ní yóò wú fún un. Gàrí náà ní léfò yìí, gàrí dáadáa sómi tó léfò, ṣé yóò farabalẹ̀ ná? Ọmọ mi sálàbí àlọ́dé ẹ̀gbọ́n àtòrà bá jẹun.
Ẹ dúró, níbo lẹ ti rí ọbẹ̀ tẹ̀ ń jẹ?
Ọwọ́ ara mi mo mà fi tán ọwọ́ ara mi ṣe. Mo wọ ilé ìdáná.
Mo bá yín sọ̀rọ̀ náà, Ẹ dá mi lóhùn náà.
Mo ń dáhùn. Mo wọ ilé ìdáná, mo sáré pọba lóúnjẹ, mo wá bá ọbẹ̀, mo ní mo bá rọra roka kékeré sí i, èyí tèmi tí ẹ jẹ òsì èlùbọ́ ọ̀sùn, mo rò pé ń bá a láfún ìmọ̀ bá ń bẹ̀.
So bàbá, ẹ bọ́ sínú kíchìn yẹn, ẹ tọwọ́ bọ́ yín bọnú ọbẹ̀ mi. Ẹ kí lẹ ṣe máa wu irú wà bẹ́ẹ̀ yẹn? Kí lọ́mọbìnrin ṣe fún yín náà? Ṣé òun ló sọ pé kẹ́ tọwọ́ bọ̀ ni? Àbá sọ fún gbọ́bẹ̀ yín lélẹ̀, ẹ̀dẹ̀ kọ́wọ́ bọ̀, ẹ̀dẹ̀ gbogbo ẹ̀dẹ̀ ń jẹ́ kí wọ́n á bu ọbẹ̀ yẹn kí n dàbọ̀ yín lójú sí. Ṣé òun sọ pé mo wà burúkú? Ọlọ́run ìwò náà ń ṣẹ̀ sí.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
A bá wo bàbá yìí, ó dẹ̀ bọ́ sí kitchen, ó dẹ̀ kọwọ́ bọ ọbẹ̀, ó dẹ̀ ń jẹ́ mẹ́, ó dẹ̀ rànjú. Téèyàn bá ṣe kíní kan, wọ́n á ní nǹkan téèyàn ṣe ìwà burúkú léèyàn wù.
Wọn ò ní jẹ́ ṣe rẹ̀. Ẹgbẹ́ bàbá, kitchen mi, pọ́ọ̀tì ti tèmi, lẹ ti lọ gbé oúnjẹ tó wà wájú yín tẹ́ ń jẹ.
Ìwọ náà ló pé bébí bá ń pa mí o, kí n kọjá sí síkìnì o, kí n dáná, kí n ṣe owó tó wù mí jẹ o.
Ọlọ́run máa jẹ́ kẹ́ ẹ sì jẹ́ láyé yín o.
N sì bá èlùbọ́ ọ̀ṣù láfún, èmi é jẹ láfún, àmọ́ kó lè ọmọ ìjọ ta jẹ́.
Ìkà nìyín o, àgbàyà nìyín o. Pẹ̀lú àdúrà bí mo ṣe ń tọ́jú yín tó, ṣé òkò òṣèré fẹ́ máa ṣe lélẹ̀? Ẹ tún fẹ́ máa jalè àbí? Ẹ ti mọ́lẹ̀ mọ́, ṣé ẹ sì jẹ lẹ́nìí? Ẹ sì jẹ lẹ́nìí?
Ẹ jẹ́ nǹkan kan.
Gàbí tí mo gbé fún yín kọ́ kì í ṣe ń jẹ. Kò ṣe ń jẹ àbí?
Ó lè jíjà ni. Kí wú yín lẹ kọwọ́ bọ inú pot tó fọwọ́ yín sí. Ó lè jíjà ni nà.
Ìkà nìyín o, àgbàyà nìyín pẹ̀lú. Ṣé mo pé ọmọ tí ń bẹ́ mi tó wà bẹ́ẹ̀ tó ti ń jà yín tẹ́nìkan kò ní lára? Ẹ má ní mi lára, kọ́ lọ́ bàbá máa ní lára.
Adé ń ṣe wàhálà, ń ṣe wàhálà lórí yìí wípé kẹ́ẹ̀kẹ́ lè di èèyàn gidi lọ́jọ́ alẹ́. Ẹ wo nǹkan tẹ̀ ń ṣe.
Ẹ tún mú ilé mọ́lẹ̀.
Níbo àwọn ilé ìlẹ̀ dalẹ́ mọ́ tó kù ni.
Mo mọ tí máa ṣe fún yín. Ṣé rí tí n bá wọ inú ilé yẹn lọ, tí n bá padà dé, tí n bá yìí bá yín ní dining bíbá yìí, nítorí tí máa fojú yín rí, tí máa fojú yín rí, ẹ bá ẹ rí gẹ̀ẹ́tẹ̀ gan o.
Ẹ ti padà tẹ. Ṣé ẹ pẹ́ pátápátá, ẹ tẹ́ pátápátá báyìí, ẹ ti tẹ́ tán yányán.
Mo ti mọ tí máa ṣe fún yín.
Ẹ padà tẹ lẹ́nu.
Yeah. N tí máa ṣe fún olú ilé ẹ ń ṣe lẹ, ẹ máa wò mí tí máa fi jẹ tán.
Mo tó wí ní ìní àjẹjẹ ní dàn.
Níbo lẹ́yìn tẹ́ ti dùn? Ibo ló ti dùn?
Ìyá tí máa fi jẹ yín lélẹ̀, ẹ máa wò mí báyìí tó máa fi tán. Ẹ ti mẹ́ja, ẹ kí ẹja mọ́lẹ̀, ẹ rí ẹja mọ́nu, ẹ jẹ lé. Ẹ burú o. Ẹ burú, ẹ burú, ẹ burú ẹ̀dá. Ẹ jẹ́ kọ́ bẹ̀ jẹ.
Ọbẹ̀ rèé.
Nǹkan mẹ́rin lẹ fi gbogbo ọbẹ̀ yìí jẹ.
Kí lẹ̀ ń ṣe?
Bí wàá pé mo wò wò, èmi ò fún yín.
Ẹ sọ ọmọ kékeré, sọ yín sọmọ kékeré, ṣé kò mọ fún jẹ sí yín lẹ́nu ni?
No, I mean, this dress is so tight, it's like second skin. Do you have anything else? If you get out looking like your mundane self, we won't get within 100 feet of Magnus Bane. It's hard work, but nah, stop complaining. Come on.
Sister mi, ṣé ò sí? Mo ti notice yín látàárọ̀, ẹ kàn ń lọ, ẹ ń bọ̀ látàárọ̀, ẹ ń dial nọ́mbà, ẹ dẹ̀ wà worried, kí ló ṣẹlẹ̀?
Wo, má dá mi lóhùn jàre. Ọ̀rẹ́ mi tó wà nílùú òyìnbó yẹn ni mò ń pè.
Ṣé tó mú Kọ́lápọ̀ lọ?
Ẹ nà án, mo ti ń pè é, kò gbé fóònù ẹ̀, voicemail ní fóònù ẹ̀ ń wọ̀. Tó bá rí message bí ò rí mi ò mọ̀. Mo tún message ẹ̀ lórí WhatsApp, same thing ni, kò reply mi, ó dẹ̀ ń kà.
Ẹ pe Kọ́lápọ̀ bóyá ẹ lè get through.
Kọ́lápọ̀ ti wà ní college.
College.
Ẹ nà án, ṣé o ti rí i pé Kọ́lápọ̀ wà ní college yẹn kọ́ ní issue o? Issue ni wípé mi ì mọ nǹkan tó ń ṣe Fọláwẹ̀. Kò kì í fẹ́ gbọ́rọ̀ lé rárá. Ẹ kò fẹ́ wálé, mo dẹ̀ ti bá a sọ, kò gbọ́. Bàbá ẹ̀ dẹ̀ wà ń bí.
Sister mi, ṣe ẹ̀dẹ̀ sure pé kì í ṣe pé ẹ ní gbólóhùn aṣọ àbí ẹ ṣẹ̀ wọ́n bákan bákan?
Ṣíṣẹ̀ bá wà ní misunderstanding, kí ló fẹ́ fàjà láàrin mi àti? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Torí kò ń ṣe bẹ́ẹ̀, kò tẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Tó bá rí miss call mi lásán, kí n pè é, ó máa pè padà, kó jòrò, ó máa pè mí padà. Ló jẹ́ kí n wà worry.
Ẹ ṣáà máa jẹ́ kẹ́ ẹ ṣáà máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwọn náà lè ní one or two things tó ń go through lọ́hùn. Ẹ nà ó, kẹ́ ṣáà máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Àdúrà.
Àdúrà ni.
Ok, no wàhálà.
Mi ò wá ní kẹ́ torí ẹ̀ kẹ́ wá wà worried tó tó yìí.
Mo ní láti wà worried, kò kì í ṣe bẹ́ẹ̀. Kó rí miss call mi gan, máa pè mí padà.
Ayé bàbá mi ibo kalẹ̀ lọ ká ń bọ́ lọ́dà ká ń bọ́ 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 tẹ́ lọ géètì lọ́rùn. Ẹ fẹ́ kó bá mi ni.
Mo fẹ́ sáré ra nǹkan ta ni.
Ah, Fúnkẹ́!
Nǹkan ta ní jẹ́ bẹ́ẹ̀.
Ah, ayé mi tẹ̀mẹ́ bá mi ni. Ayé mi tẹ̀mí bá mi ni. Màdàmú ti sòfin ipe ọjọ́kọjọ́ tẹ́ ẹ bá ti jáde lẹ́nu géètì, wọ́n ní àti jẹ àti mọ̀mọ́ inú ilé yìí wọ́n ló ti tán ni, àfi kẹ́mi náà kẹ́rù mi kí n bá tèmi lọ. Nígbà tẹ́ ẹ bá wá jáde nísìn, kí lẹ fẹ́ kẹ́mi ó máa jẹ? Ẹ wò, níta bá fẹ́rẹ̀ fún lówó ẹjọ́ lọ́ba yìí rà wá. Bàbá ẹ bọ́ pàtẹ́wọ́ jáde, ẹ wo ẹ sọ́kọ̀ ẹ sọ́mọ̀ pé ọmọ pé kíní ẹ jẹ́ lọ́ba yìí rà wá.
Ọlọ́run ó sọ Fọláwẹ̀dé láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín, àmín.
Gbogbo wọn ó kùn lọ́ọ̀ mi ní. Ó bá mi ra ẹ̀fọ́ onímúrí 5.
Okay.
Atarodo oníbẹ̀ta láìfù kan.
Okay.
Panla yíyan tó gbẹ dáadáa tó sì ní tùkútùkú kọ́ oní àpò kan.
Okay.
Ó sì mú sẹ́ńgì wálé o.
Ṣé sẹ́ńgì kú lórí ẹ ni?
Sẹ́ńgì wà lérí ẹ̀.
Àmọ́ ọrùn ti wọ owó yìí náà. Lórí ẹ̀ lórí orí owó yìí náà lẹ́gbẹ́ gbogbo bùkátà ilé. Mẹkáníìkì tó bá ní irinṣẹ́ tó pọ̀ ní irú wọn èrè o. Ẹ wò, ẹ tẹ̀tẹ̀ kọ́kọ́ wọlé náà. Ẹ jẹ́ mọ́ wò pàkó yín lọ báyìí. Ọlọ́mọ ìjà rí kó ṣe dáadáa. Ẹ nígbà tí ẹ bá wà ẹ bá ṣe kùrù ní ṣe tẹ tọ́ ta.
Èmi ní kẹ́ wá dá wàhálà sí lọ́rùn ni. Ọlọ́mọdé náà àti jẹ àti gbogbo olúwa rẹ̀ ní iṣẹ́ tì ní òsì ń ta yìí.
Abájá yé dé, ayé àmọ̀ bàjẹ́. Ibi abájá yé dé, ayé àmọ̀ bàjẹ́. Ayé ò ní fàájì, ayé àmọ̀ bàjẹ́ o.
Bàbá, mo rí mírèkù kan nígbà tí mo dé ni, torí mi rántí pé mo fi ọbẹ̀ sínú ilé kí n tó jáde lọ. Tí má dé ni mo ti bá tán ti rò fọ́ sínú pọ́ọ̀tì mi, mo á wò pé kò lè jẹ́ ẹ̀yìn olórí burúkú kan ló máa ṣe irú nǹkan báyìí sínú ilé.
Mírèkù kọ́, olóbùkún sì kọ́ èmi ni. Èmi ni mo sáré ro ẹ̀fọ́ tí mo ṣe lájàpá òun mi jẹun. Èyí tó kù mo gbé pamọ́ pé tó bá dọ̀la yóò tán wúlò.
Ẹ̀yin lẹ́rù fọ́.
Ọ̀tá sínsìn èlò rẹ̀ ọ̀tán pé.
Nínú kíchìn mi lẹ fi pọ́ọ̀tì mi tèmi lẹ fi dáná. Orísọ̀lẹ́nu ló wọ bàbá yìí. Àgbàyà yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí lẹ fẹ́ fún mi gan-an? Kí lè tẹ́ fẹ́ máa fòró ẹ̀mí mi nígbà tí ọmọ tí ń wá mi kan tó ń fi ẹ̀gúsí jẹyán? Ọlọ́run ló máa bá mi fòró yín. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n fún yín ní the last warning nínú ilé yìí. Ọjọ́ kọjọ́ tí mo bá sórí ẹ bá sún wọnú kíchìn mi, máa fi kí ní sẹ́yìn lẹ́nu dànù yín.
Ata o.
Ẹ̀yin àgbà òsì yìí. Ẹ jẹ́ kí n tún wá sọ fún yín, máa wá lọ tì yín mọ́nú yàrá yẹn, máa wá dáná tó pọ̀, máa wá da ata lúbúlúbú, ata gbígbẹ, máa wá dà sí, máa fún yín pa sínú ilé yẹn ni. Ṣé mo tún mọ tó jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin idiot burúkú yìí, ẹ má lọ kú dànù. Ẹ fọmọ tí yín lẹ̀ ẹ̀ ní ìdàlá mọ́ lọ́wọ́.
Fadé.
Olórí burúkú má ṣàǹfààní wo ló kẹlẹ̀ pọ̀ mi lórí lóru.
Ẹ má bínú torí Ọlọ́run, mo lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bọ́ sọ ni ẹ̀.
Ọ̀rọ̀ oṣù wọlé fẹ́ bá mi sọ? Tẹ́lẹ̀ ní sùúrù kílẹ̀ mọ́ kẹ́tọ́ máa bá mi sọ̀rọ̀ kankan. Kápọ́kọ mi wà nínú ẹ̀kọ́ ṣe máa kẹlẹ̀ mọ́ wa lórí lóru nìyẹn.
Ẹ torí pé mo mọ̀ pé òsín lé náà mi wá ní dàní dákun.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wọlé kí ẹ bá mi palẹ̀kùn dé. Kí ló ṣẹlẹ̀ o?
Adékẹ́mi.
Kí ló ṣẹlẹ̀ o?
Adékẹ́mi. Mo rántí pé njọ́ àkọ́kọ́ tọ́rẹ́ rẹ̀ mú ọ wá yàn yín, tó wá rí mi, tó wá kí mi, ọ̀kẹ́ mi ọ̀gẹ̀ mi wéré, ó ti kaṣọ, ó ti fọ̀, kódà ọ̀tán lọ sọ mi. Nígbà àwọn ìṣẹ́jú pẹ́ ò ti dá ní oúnjẹ, mo ti jẹun, mo ti yó, n ò sì tí ì yọwọ́ náà oúnjẹ ọ̀hún. Ọ̀tán pé èso ti délẹ̀ o, ọ̀tán fún mi léso jẹ. Ó sì fèmí náà lọ́kàn balẹ̀ pé ha gbélé yìí bàbá àyàn gbélé ayé ó túbà yóò túṣẹ. Ló mú mi bíi bàbá lèmi náà sì fi mú ọ bí ọmọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ìtàn Maria ló bí Jésù yìí, kí ló kọ́ wa gangan?
Ẹ ṣeun. Nígbà tọ́rẹ́ rẹ̀ ti lọ, aṣọ tó bá mi fọ̀kọ́ rẹ̀ rí ó tó lọ, òun ni mò ń wọ̀, gbogbo ẹ̀ sì dọ̀tí. Ó bá mi fọṣọ mọ́ láti ìgbà náà. Mo tán wá gbìyànjú ńgbà táṣọ bẹ̀rẹ̀ sí ní rùn mọ́ ńlá, mo fọ bíi méjì ńbẹ́ bí mo ti ń fọ méjì ọ̀hún, mo tán fẹsẹ̀ pa bí mo ti ṣubú. Mo jẹun o, mo jẹun o, kọ̀ọ̀kan bí mo sì béèrè yóò dìjà.
Yàrá tí ọmọ mi fi mí sí kó tó lọ nìyí. Ọjọ́ kẹta tọmọ mi ti lọ ló ti gbọ́n mi dáadáa tó fi mí sí yàrá àlejò ní báyìí kọta rẹ̀ ti pè. Wà á dákun, bọ́ bá lẹ́sẹ̀ tí mo sì ọ́ kọ́ dáríjì mi dákun.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé aláìmoore ẹ̀dá ni yín. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín tán pátápátá báyìí ni. Aṣẹ́yìn gangan lọmọ yín fìwà burúkú jọ, ìwà amúnisìn, ìwà amúnilẹ́rú, ẹ̀yin ló fi jọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìtàn tẹ́ wá kó kalẹ̀ pẹ̀lú ọ̀tàn ọ̀nù ilé, ṣé ọkọ mi ò sọ ìtàn bínú ilé ṣe jẹ́ fún yín ni? Kò tún sọ fún yín. Mi ìráyè sórí yẹn lé ní báyìí. Ẹ wò ó, ní ayé yín, ní ayé yín tẹ́ ẹ fi kú, ní tẹ́ ẹ dánwò lé ní, ẹ má dánwò ẹ̀ wò mọ́ o, ẹ má dánwò ẹ̀ wò mọ́ láyé láyé yín. Gbogbo nǹkan mo lè sọ pé ẹ wá ṣe fún mi báyìí, ẹ wá ka mi mọ́nu yàrá mi lóru, àbí bẹ́ẹ̀ kọ́?
Fadékẹ́mi.
Fadékẹ́mi wo lẹ̀ ń pè? Kí lẹ fẹ́ ṣe? Ní tẹ́ bá ṣe gangan kọ́ yẹn. Ó yá, ojú tí mo dì í, tí n bá ìlà tí n bá bá yín lórí ìjókòó, wàhálà ni ìta. Ẹ sì ń jókòó. Ó yẹ kẹ́ ẹ ṣe mí dánmọ̀ ọ̀dọ̀ kalẹ̀ sínú ilé kí mo sìn yín, ọkọ mi mọ̀ sọmọ yín, kémi náà mọ̀ sìn yín. Ẹ tí ì mọ nǹkan kan. Mo tẹ́ ẹ dánwò yìí, má tọkọ mi bá dé, gbogbo ẹni màá sọ fún un. Ẹ sì tún fojú yín rí. Ẹ̀yin ò ṣe wá ń gbà tó wà nílé, kẹ́ ẹ gba sáìsì yín. Storyteller, mo tó kàn mí.
Tani? Iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ mi. Ẹ yà padà síbi tẹ́ ẹ ti ń bọ̀ ni. Gbogbo ẹni tó bá ní kí iṣẹ́ ó bọ́ lọ́wọ́ mi ò ní iṣẹ́ ó bọ́ lọ́wọ́ rẹ̀.
Afáró, ṣé o gbọ́ pé mò ń hàn ni?
Mo ń gbọ́ pé ẹ̀hán nù.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣe tó lè ṣí gate?
Ẹ wò àǹtí, ẹ ní lè wọlé o.
Kí ló tí mi ní lè wọlé? Ṣó ń yọ̀ ni? Mo ní kí ló tí mi ní lè wọlé, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò yóò dá sẹ́rí ike èèyàn oní máa fojú olóore rẹ̀ gúngi. Gbogbo ohun tẹ́ ẹ ti ṣe fún mi sẹ́yìn pátápátá òun ni mo ro. Ìjọ tẹ́ ẹ gbóúnjẹ wá fún bàbá, odidi ọjọ́ 7 lọ̀gá àti màdámù fi kí mi. Bí mo ṣe ń bẹ̀ wọ́n ni mò ń dọ̀bálẹ̀ nínú òrùn, mò ń yíra, mò ń yíra ráìsì lórí òkè.
Jọ torí kí ni ná? Kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n ló ń jẹ tẹ́ ẹ gbé wá fún bàbá wọn ní mọ́jèlé wà ń bẹ̀.
Ẹ́ má kí ni?
Bẹ́ẹ̀ ni o, wọ́n sà ní mọ́jèlé wà ń bẹ̀ o. Wọ́n ló ń jẹ tẹ́ ẹ gbé wá fún bàbá àgbà pé wọ́n jẹ́ kí bàbá àgbà jẹ. Ajá ni wọ́n lọ dà fún, bájá ti jẹ́ tán báyìí, ńṣe ló gbẹ tó lè tọ́ kí ajá Ó lè tọ́ kí ni.
Ajá ṣe kí ni? Ajá lè tọ́ kí.
Bẹ́ẹ̀ ni o.
Oúnjẹ tẹ̀mí gbé wá. Poison kan ló ń sọ̀rọ̀ ẹ̀.
Ẹ sọ̀tàìtù ẹ̀ náà nu.
O ti wọ wí.
Èmi wọ wí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Oúnjẹ tẹ́ pé mi àti Fọláwẹ̀ lájọ jẹ́ lọ́jọ́ tí mò ń sọ yìí. Even wọ́n ní pé ìtókù ó máa gbé lẹ̀dọ́kọ̀ òun. Ẹ wá ní poison wà ń bẹ̀.
Ẹ mọ́jèlé sáwà ń bẹ̀lẹ̀ sọ̀rọ̀ ẹ wo ẹ wọ ẹ jáde kó lè wọlé náà ẹ jáde mọ́ bá ti ní lọ. Mọ́ gbàgbé lẹ́nu ní
Now I get it. I see. Abájọ tí mo fi ń pe Fọláwẹ̀ tí ò pì kọ́ mi mọ́. Ó ti yé mi. Anyway, jọ ṣọ́ṣà ń tọ́jú bàbá àgbàṣà. Ṣọ́ wà dáadáa?
Ṣé ẹ fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Bàbá àgbà ò ní pẹ́ kú o.
Ikú báwo? Ṣáà ń tọ́jú wọn dáadáa ní àfàrò, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wọ̀n tó burú jù nílùú wa yìí, níbo ló wà náà?
Gbogbo èèyàn ló mọ̀ pé Àbújá ló wà náà.
Yóò dáa fún yín. Ẹ̀wọ̀n tí bàbá ń ṣẹ́nu ilé yìí, ó ju tẹ̀wọ̀n Àbújá lọ. Kí la gbọ́ ọwọ́ yín sọ?
This after 3.
Bàbá ò tí ì jẹun.
Oúnjẹ àárọ̀ àbẹ̀wò.
Àní wọn tí ì jẹun rárá rárá. Ẹ ẹ kàn tí wọ́n ẹ kàn lè kú gidi ká ẹ wọlé jáde.
Àfàrò ṣo fẹ́ ṣe mí léṣe ni.
Ẹ mọ̀bìnrin lè ṣe
Jẹ́ kí ló ń bàbá ìtorí Ọlọ́run, for God's sake.
Ẹ wo ẹ fi séèkì gọ́ọ̀dù rẹ̀. Alẹ́ lè wọlé. Kí là ń sọ kí lẹ̀ wí? Béèyàn bá fẹ́ wọ̀jọba ọ̀run gan-an, kò yẹ káwẹ̀ rò tó báyìí àtàdúrà. Bàbá ń bàbá, bàbá àgbò ní bàbá àgbà. Ẹ wo ìyẹn gbà fọlọ́run ọba ní o, kẹ́kẹ́ kílé o, Ọlọ́run bó ṣe tí náà ní ti dáadáa. Ẹ̀yin náà kí ló tún ṣe, kí ló tún ṣẹlẹ̀?
Ṣẹ́nu ẹ bò.
Kódà mo lè gbé ìyá yẹn.
Ìyá ẹ̀ wò?
Sẹ́yìn ò tí gbọ́ ẹyẹ tí ò tí gbọ́ nípa ìṣèbáǹgà ni.
Ṣèbáǹgà báwo? Kí là ń sọ, kí ló ń sọ? Mi ò bẹ́ẹ̀ ṣàwádà náà. Kí ló ṣẹlẹ̀? Wo.
Ọgbàdì.
Ní sùúrù, o máa help mi jọ torí Ọlọ́run. O máa help mi fún nǹkan kan. Adẹ̀jọ́ máa fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ yìí ni.
Irú ẹ̀ fún.
Jẹ́ káwọn bá ṣe máa gbé bàbá sí. Kí ni?
Sẹ́rí CEO, DPO, ni mo sí Pathfinder Jagaban, the CEO overall of this house. Ọ̀gá, wọ́n wà nulẹ̀.
Màdàmú sì lọ ọjà. Mo sọ pé gbàtọ́ kó bá jáde sí màdàmú ló bọ̀ báyìí ni. Àwọn méjèèjì wọ́n wà mú yín máa ní. Ẹ wá fẹ́ mọ sábọ̀ lọ́dọ̀ tèmi. Èmi náà tún wá kíyìn sọ. Ẹ fàjà pọ́ìsì ajá kú. Ẹ tún wá lẹ tún fẹ́ gbé bàbá sá lọ. Ẹ fẹ́ gbé bàbá sá lọ. Ẹ fẹ́ gbé bàbá sá lọ. Ẹ wà máa gbowó ránṣọ́ọ̀mù. Ọba aláìlẹ́nìkan tó yẹ pé mò ń sọ́kù ní ẹ̀ ní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run. Kẹ́ ẹ tó wọ nẹ́ẹ̀tì tẹ́lẹ̀ wá sọ. Ìwà yóò mọ̀ dá o. Tí mọ̀dàmú bá ìka yín mọ́ bí tọ́ka bá ìjáde ọdún fẹ́ǹsì tí n bá pariwo lè lémi lórí ilé ilé kẹ́kẹ́kẹ́ pè mí lọ́ọ́ máa lè. Tẹ́rí kíkiri òsì bí àgbòkú ọ̀wọ̀. Iṣẹ́ àwọn yóò mọ̀ dá o. Ẹ wà mọ̀ gba ránṣọ́ọ̀mù lórí bàbá ń bàbá. Kẹ́ lọ mú 50 million wá. Àwọn èèyàn mọ̀ burú o. Òbí yìí wò mí bọ́ sí Akínọlá.
Ọmọ ìyá mi, ṣàlàáfíà ló wà? Àlàáfíà lèmi náà wà jàre. Ah, mo rà láti yẹn látànà. Ó ṣé ọ̀rẹ́ mi, Ọlọ́run máa máa bùkún ẹ, ọmọ akúkú tọ́jú ìwọ náà. Ó ṣé gan ni. In fact, ọ̀nà báǹkì ni mo wà tí mo ní kí sáré lọ gba díẹ̀ nínú owó yẹn kí lè bá fi dájú ra oògùn wọn. Ó dá ọ̀rẹ́ mi, ó ṣé. Ẹ̀ẹ́n, nọ́mbà dájú ò lọ kẹ̀. Ọ̀ pé dájú ti ju fóònù wọn síbì kan, tí n bá délé máa fi fóònù tètè mi pè é wá lè bá dájú sọ̀rọ̀ ńgbà yẹn. Ó ṣe, wo jẹ́ kí n tètè mọ dájú tí màmá retí mi ń lé. Ó dá ọ̀rẹ́ mi, kó take care ẹ̀, á sọ̀rọ̀ sí má délé. Ó dá o. Yéè, ayé mi o.
Wow, this is life. Ọ̀rẹ́, gbogbo ayé ló ń jẹ Naija yìí. Gbogbo ayé tó yẹ kí n máa jẹ ní five star hotel, náà láti ń jẹ níbi. Bet ọ̀rẹ́, ó ṣẹyẹ o. Tó fi ra ilẹ̀, tó fi kọ́lé, tó fi set up àwọn businesses ẹ̀. Ó jẹ́ kí ọ̀kan láwọn ọ̀rẹ́ ẹ̀ mọ̀ náà.
Ṣé o gbọ́? Ṣọ́rọ̀ ló ń sọ yẹn. Ẹ ìwọ náà rí sè jọ jọ o. Ṣé wọ́n tó ń ṣe gbogbo ayé Australia ló máa pè ní? Ẹ àbí kejì ẹ tó ń jẹ gbogbo ayé Germany lọ ń bẹ̀ tó ń fa ọgbẹ́ lọ rẹpẹtẹ. Ṣẹ́yìn ni máa fà á lé pé kí wọ́n bá mi ṣe ti Naija.
Àbí?
Besides gbogbo nǹkan tèmi dẹ̀ ń ṣe mí báyìí. Filẹ̀ kékeré lọ́wọ́ gbogbo nǹkan tẹ́yìn ń pò pọ̀ lọ́hùn yẹn. Gbogbo ẹ̀ pátá ni mo gbọ́.
Ọkùnrin bẹ́ẹ̀
Gbogbo ayé ṣàkùṣàkù, gbogbo ayé ṣẹpẹtẹ́rì, gbogbo ayé ṣẹpẹtẹ ẹ tẹ́ ẹ̀ ń lò lọ́hùn yẹn, gbogbo ẹni gbogbo lẹ́gbẹ̀gbẹ́ ni tọ̀dọ̀ mi lẹ́gbẹ̀ẹ́ tí yẹn. So kí la ń sọ pa ẹ̀ lẹ́gbẹ̀gbẹ́ ni yóò ti yẹ 1 lórí 6 lẹ́gbẹ̀gbẹ́ náà ni ẹ ibẹ̀ ló bá lọ lẹ́gbẹ̀gbẹ́ ni yóò ti yẹ. And besides, sórí ilé tó ń sọ̀rọ̀ ẹ̀. Kò ń ṣe pé bóyá a bẹ̀rẹ̀ ara lẹ̀ àwa bẹ̀rẹ̀ sí ní kọ́lé from the scratch, no. Ńṣe la kàn rábẹ̀ a dẹ̀ renovate to our taste.
Yes.
You know, that's just that.
Wow, that was very good of you. Mo mọ̀ pé o ti wà creative láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Oh, that's a compliment.
Yeah. Madam, àwọn barbecue wa ńkọ́?
Ah, barbecue yìí ti ready. Mo kàn keep ẹ̀ sínú oven kí Uncle Tade fi dé ni. Ká ṣe wá bẹ̀rẹ̀ phase two. Kò yé yín. Tẹ́ bá rí ẹja tí mo prepare fún yín, ẹ máa love ẹ̀ die.
Ẹ wo, bóyá kẹ́ gbéja yẹn wá ń sìn, àbí? But tá a bá jẹja yẹn tán, ó yẹ kéèyàn fi àwọn ọmọ lé o. Àwọn ọmọ ní figure eight.
Ọ̀rọ̀ yín ti yé mi jàre, ẹ̀ ń rọ̀ yóò ẹ̀ ń kanjú. Aláàfin ò lọ́bì kan. Ọ̀ ẹ kàn fún mi ní few minutes, mò ń bọ̀.
Ó nìyẹn.
Màmá nìyẹn.
Màmá sọ fáyà.
Talk of the devil.
Hello.
Àwọn ọmọ mi gbórí wọlé. Báwo ni iṣẹ́ wa? Okay?
Ṣé wàá pa?
Ooh, wow. Okay, wá ìwọ wá. Dúró. Wá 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 wá. Turn around.
Kámi kámi kámi. Arúgbá ló ń wò yẹn.
Jesus Wo ẹ̀yin méjì, wọ́n máa wọ̀ báyìí.
Ẹ ṣe.
Ok, Slimo oriente nìyẹn, Slimo arúgbá oriente nìyẹn. Ìyá aláya lọ́wọ́ mi ò ṣe wà yẹn.
Èmi tó wà lè fún ọ. Àbí?
Wo ẹyẹ wọn ẹmọ tó ń ṣẹlẹ̀ látijọ́ ẹ̀ ṣàgbọ́dọ̀ bá ń jẹ Chinese rice all the time, tó bá jẹ ọ̀fadà lẹ́ẹ̀kan kò ní fẹnu kan Chinese rice mọ́. Foreign ló ń jẹ látijọ́ ẹ̀, ṣó ti yé yín? Yeah, potato foreign ló ń jẹ, ṣó ti yé yín? Macaroni foreign ló ń kó jẹ, kò yé yín? Ẹ̀ mo fẹ́ kẹ́ fún ní watermelon ti Naija. Ó kẹ́ ẹ jẹ́ kó mọ bó ṣe lọ ní local, ẹ jẹ́ kó gbàgbé lé.
Iṣẹ́ ló ká mi dẹ̀ máa dùn jù.
Are you serious? Yes. Èmi gan wà lè fẹ́ mi.
Ọlọ́run slim case lọ́rọ̀ ẹ sílẹ̀.
Honestly.
Jí lọ́sùn.
Eh? Kí má wọ̀rí.
Sir, Sherry, by the time tí wọ́n máa di àárọ̀ ọ̀la, a máa fún yín testimony.
Yay. Yay.
Kò parọ́ o, òótọ́ ló sọ yẹn. Bó ṣe jẹ́ gangan nìyẹn. Má yẹ kí inú bí mi o. Tínú bá bí mi, ó lè má lè dìde kó lórí bẹ́ẹ̀dì lọ́la.
Ọ̀rẹ́ máa jayé kù nígbà.
Kí lẹ tí rí? Ẹ tí rí nǹkan kan. Ẹ jẹ́ kí àwọn tó kù yín dé. Ó sì kù 12 ọmọ tó ṣì ń padà bọ̀ níbí báyìí. Ẹ wo o, tẹ́ bá fẹ́ ṣẹ́ mi, nǹkan ẹyọ kan ní kẹ́ ṣe fẹ́ mi o. Ẹ má ti torí wípé mo bọ́ sí kitchen mo ń ṣe nǹkan kẹ́ máa lọ ti ọmọ sí ọkọ mi. Mi ní forgive me o.
Fadé, kí ló ṣẹlẹ̀ látọjọ́ ọmọbìnrin? O tẹ̀ trust mi rárá.
Mo trust ọkọ mi. Mo kàn fẹ́ appreciate nǹkan tí mo ní báyìí. Mo kàn fẹ́ save náà ni.
Mo ti gbọ́.
Ọkọ mi.
All right, darling. Sẹ́yìn wọn kí ló ṣẹlẹ̀? Ẹ wá o. Ẹ gbogbo bí nílẹ̀ kẹ́ òbí tí àwọn èèyàn ṣe kò ń ṣe sitting room o, bedroom ni o.
So a lè lò ó.
Anyhow, ẹ bá ṣe èmi máa ṣe bẹ́ẹ̀ tí mi ò rí ni o. Ẹ gbé gbogbo dédé rẹ̀ síta.
Ká tún kan sílẹ̀.
Ẹ máa ṣe gbogbo ẹ lọ́jọ́.
Ká tún kan sílẹ̀.
Èmi ò mọ̀ pé mi ò rí lẹ́yìn jọ. Mi ò rí lẹ́yìn jọ. Pọ́ọ̀sì mi ti ń pọ̀ ju tèmi. Ó kàn ń wá léra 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 ló ń pè mí lemọ́lemọ́. Èmi ò tẹ́ pé bó ṣe ń pè mí ló ń pè wọ́n náà. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé? Ta ló fi nǹkan ṣe?
Ẹnìkan kò fi nǹkan kan ṣe. Tí ó ní ìbàdàn tó lè máa tójọ́ fún ni ọmọ Bọ́lá. Mo dẹ̀ ti darí wọn rú. Ìyẹn ò dẹ̀ wá bíbá ẹ mọ́.
Mo máa ṣí ojú àtọkùn ẹ̀kú mi báyìí pátápátá ni tí ò ní rántí tiwa mọ́ rárá. But pẹ̀lú gbogbo àlàyé tó ṣe fún Fọláwẹ̀, ó yẹ kí Kéṣù ti gbàrin àwọn méjèèjì kọjá náà.
Èṣù ti gbàrin wọn kọjá. Fọláwẹ̀ náà ní tiẹ̀ lọ́wọ́ ni. Tí ò bá ní tiẹ̀ lọ́wọ́, ṣó yẹ kó máa fi fóònù ṣe máa mọ́nítọ̀ wa títí di táìmù ìbáyìí?
Èèyàn gbọ́dọ̀ finá sórí òrùlé sùn.
Bẹ́ẹ̀ni.
A máa tètè mú tiẹ̀ gbọ́ ni o. Torí pẹ̀lú bó ṣe ń pè lemọ́lemọ́ yẹn, ó túmọ̀ sí pé ọkàn ẹ̀ ò tí kò ń lé. Ká ló ti gbàgbé lé pátápátá ni kò ní pè mọ́. A gbọ́dọ̀ sáré ẹ̀ torí èmi ò fẹ́ padà sẹ́sẹ́ àárọ̀.
Ọkàn rẹ̀ ò kúrò ní, àmọ́ bẹ̀lẹ̀ bọ̀rọ̀ complain dé.
Kó ń bí yẹn, gbogbo ẹ̀ ni mo ti ṣètò lórí ẹ̀ pátápátá. Ìyẹn ti jẹ́ tiwa, ráúráú ló ti jẹ́ tiwa. Ọ ẹbẹ́ mi ní kò fọkàn balẹ̀.
Orúkọ wa ló wà ń bẹ̀ báyìí.
Olúwa o, ìṣúná ìfowópamọ́ tiẹ̀ ní òsàyè bó jẹ́ gbogbo orí ogún ẹ̀ ṣé kò ní dúró síbẹ̀. Wọ́n gbàgbé ẹ̀ tó bá débi company yẹn báyìí. Tó bá tiẹ̀ ní kó kí òun fẹ́ rí document yẹn kò lè burúkú ẹ̀ ń bẹ̀ rárá. Orúkọ èmi àti ẹ ló wà ń bẹ̀.
Ọpẹ́ àti ilé àti everything.
Pátápátá.
Ah!
Pátápátá.
You are a devil.
Ah, what are you saying? Oríkì mi nìyẹn. Oríkì mi nìyẹn. Èèyàn burúkú gangan làbí sọ mi. Wo àwa kan ní ká mọ bá ṣe máa yanjú gbogbo ètò ká dẹ̀ gbáradì.
Ọlọ́run á fún wa ṣe. Torí ìyà ò jálá o. Ìyà ò jálá mi fẹ́ padà sẹ́sẹ́ àárọ̀ mọ́ o.
Àti ẹ̀ lè padà, òun náà lè gbìyànjú pé òun bọ̀ ń lé mọ́. Tó bá dẹ̀ tún gbìyànjú pé òun bọ̀ ń lé, á jẹ́ pé gbogbo nǹkan tójú ẹ̀ bá ti rí kó fara mọ́ nìyẹn. Ṣùgbọ́n màá bá bàbá sọ̀rọ̀ kán bá mi ṣí ọkàn ẹ̀ pátápátá. Kọ́kàn sílé kú o.
Even ilé nìkan kan gbogbo ìlú yìí.
Kan kó ṣẹlẹ̀ lórí kó má rántí. Kan sọ fún pé ó yá Áfíríkà yá kó ní à paradise níbi tí mo wà náà, paradise láfíríkà, ẹ má wulẹ̀ tó dé lọ́bẹ̀ yẹn. Yes, bó ṣe wà nìyẹn o.
Ó jẹ́ aládàáni kan jẹ́ ni. Ètò ìṣẹ́yẹ tán jẹ́ ìlú èbó yẹn, ṣé kò sí ìtò wọn ni? Kó máa jayé òrùn káwa náà máa jayé ń bí báyìí. Tí kì í bá ṣe pé àwọn tó máa papọ̀, ìbá ní tó bá ṣìnà láti wá sí Nàìjíríà yìí, kí plane ẹ̀ já dànù.
Kò sí nǹkan tó burú ńbẹ̀.
Ah, n tó burú pọ̀, ẹ̀mí ẹlẹ́mìí pọ̀ ńbẹ̀, kì í ṣe nìkan ló wà.
Ẹ ò nìkan ló máa dákú.
Ṣé yẹn possible?
Ó ṣe ó lè rú ẹ̀ lè ṣẹlẹ̀. Rú ẹ̀ lè ṣe. Owó Titanic ni kí ló ń sọ yìí? Adúrú plane tó crash ẹyọ ẹnìkan pé ló survive. Ó mọ èrò tó wà ńbẹ̀ ni. Ìyá arúgbó ẹnìkan ló kù. Titanic plane ní tiẹ̀ dì yẹn nìyẹn. Ó máa kú nìyẹn. Survivor àdẹ́pọ̀ rẹpẹtẹ.
Àwọn la ní gbogbo kíní ìbáyìí.
Wo Black Magic ni má check ẹ̀.
Iṣẹ́ ọkọ mi.
Jésù Olúwa wa. Àmín, àmín,
Ẹ ṣeun gan sir.
Sister Mọ́bọ́lá.
Yes sir.
Ó ti tó bí ọjọ́ méjì mẹ́ta kan tí mò ń ṣàkíyèsí pé ẹ wá sí church. Daily service ẹ wá, weekly service ẹ wá, ṣé kò sí?
Ó wà sir, pastor. Ọ̀rọ̀ kan ló ti ń disturb mi tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ náà gan-an ó ti fẹ́ dá ẹ̀sán sí mi lára. Mo kàn tí ẹ wá jókòó, mo wá rò wípé ẹni tó bá ṣáà tó ní ìgbà la máa ń fọ̀rọ̀ lọ. Ó ní mo ṣe ń bọ̀ ní church sir. Bẹ́ẹ̀ ni sir.
Mo understand ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Lóòótọ́ olóore yín ni sister yẹn jẹ́. Ó dẹ̀ normal kẹ́ ẹ sáré pé kí a má jẹ́ olóore yín.
Bẹ́ẹ̀ ni sir, mi ò gbọ́dọ̀ fojú olóore mi gúngi.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé kẹ́ ẹ jìnnà sí sister yẹn dáadáa àti ilé ẹ̀ gan pẹ̀lú.
Ah, dádì.
Bẹ́ẹ̀ ni, má bàa dàbí ìgbà tí èèyàn ru ẹrù ẹlẹ́rù tó wá fà tiẹ̀ lọ́wọ́.
Àfìgbà tí mo kó bá Fọláwẹ̀ po kí n dẹ̀ mọ̀ kí wàá sọ fún Fọláwẹ̀ pé mo rí Fadékẹ́ o.
Sister Mọ́bọ́lá.
Sá.
Àlàáfíà fún yín.
Sami Ganja, slow down the codeine diet. DJ any money to our online. Obama mi taxify. Ayé máa kásù tí mo lọ. Ilé báwọn boys yìí polókè. Kọ́lé mọ̀ kó critical. On a codeine diet. Slow down. On a codeine diet. Jajẹ́. On a codeine diet. Tẹ́ ọgbọ̀n pẹ́. On a codeine diet. Ṣáná wọlé. On a codeine diet. Ara wọ́n ṣíà. On a codeine diet. Àwọn boys on a codeine diet. Ọba káàsì on a codeine diet.
Mo rí ẹ jọ̀ọ́. Mo rí ẹ jù. Hey, Linda.
Exclusive from mp3bullet.com.
Ah, kí ló ń ṣe yìí?
Kúrò lọ́nà alága fẹ́wé bò. Scalimenta níṣẹ́ ó tẹ́tẹ́ bò. Ó yá codeine diet, 4G internet. Fún one level, they never tire yet. Ó yá sún bébè. Ṣẹ̀ṣẹ̀ ní gàjà, ó kúrò yẹn dà. On a codeine diet. Slow down. On a codeine diet. Jaja. On a codeine diet. Tell God on a codeine diet. Ṣáná wọlé. On a codeine diet. Ara wọ́n ṣíà. On a codeine diet. Àwọn boys on a codeine diet. Ọba káàsì on a codeine diet. On a codeine diet. DJ any money. On a codeine diet. Alága ìlú. On a codeine diet. Tiwa Savage. On a codeine diet. Mr. Sounds. On a codeine diet. Ojo Sunday. On a codeine diet. IBD Dende. On a codeine diet. Shina Bella. On a codeine diet.
I'm on a protein diet. Slay mama, keep quiet. Mama J never diet. Sense me ganja. Let go
Wọ bàbá ìkíni mo rà ń dá ẹ̀ gangan. Ìsí mo rà sí mi ò sanwó mi ò mọ̀ o. Tó ṣe pípa tí bá ń gbádùn pẹ̀lú ọkọ mi lọ́wọ́ lẹ́ẹ̀ máa disturb life mi. Ṣé ẹ̀bí bọ́ sí yín ni? Àbí kí ló ṣẹlẹ̀ gan?
Wọ́n gbádùn látọ̀sán àná. Orí oúnjẹ tó fún mi lọ́sàn àná òun ní bẹ́ẹ̀ ná mi. Gẹ́rẹ́ tí mo sì jẹ̀fọ́ ọ̀hún tán níná mi ti bẹ̀rẹ̀ sí ní dàrú gbùdùgbùdù. Ẹ dákun, ẹ má jẹ́ n kú báyìí, má jẹ́ n kú báyìí. Ó rí ó tó ìgbà 12 tí mo ti wọlé ìgbọ̀nsẹ̀.
Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ lẹ́nu yín yẹn náà? Irú ọ̀rọ̀ wo nìyẹn náà? Ẹ̀yin náà ẹ̀kọ́ gbọ́ nǹkan tó ń jáde látẹnu yín. Ẹ kí ni nǹkan tẹ́ fẹ́ kọ́ ọmọbìnrin ṣe tí ò ṣe gan-an? Tí ò bá fún yín lóúnjẹ, ẹ sọ pé kò fún yín lóúnjẹ. Ó tún fún yín lóúnjẹ ń sìn, ẹ sọ pé ẹ jẹ rẹ̀ ń pọ̀ jù, ẹ ń pọ̀ jù. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé bí mo ti sọ fún yín pé mi ò gbúdọ̀ máa rí yín bíbà mọ́? Àbí mi ò sọ fún yín? Ok, now bí mo ṣe ń wò yín yẹn, ẹ fa etí, mi ò lè ní kágbàlagbà ń fa etí ẹ. Ẹ kó ẹsẹ̀ yín yẹn, ẹ kó ẹsẹ̀ lẹ́sẹ̀, kẹ́ ẹ bọ́ sí flat yín bẹ̀ yẹn.
Ṣé ìgbọ́n tọkọ mi sọ? Ẹ bá síta.
Ẹ tiẹ̀ dákun, ẹ bá mi wó oògùn kí n tiẹ̀ lò. Ẹ bó sì ṣe gàárì ọwọ́ kan ẹ̀dá omi fún mi kí n fi gbéná ró.
Ẹgbẹ́ ẹgbẹ́ nu sọ̀hún jọ̀ mú bá yín sọ̀rọ̀, ẹ tún wí ègbè bẹ́ẹ̀ yẹn. Ẹgbẹ́ lọ́jọ́.
Ọkọ mi ní ká ẹ jáde. Ẹ ní gàrí ní bíkì tẹ wà. Ẹ lọ bú eégún ká ẹ dà sómi ká ẹ máa gbọ́ mu.
Ẹ lọ́jọ́, ẹ lọ jèrè. Ẹ wò èmi túmọ̀ ògùn ẹ̀kan, ẹ lọ bú yẹ̀pẹ̀. Yẹ̀pẹ̀ yẹ̀pẹ̀ gbẹrẹ fún ẹ bù sómi kẹ mú. Ṣẹ gbọ́.
Gbalagbà òṣì tí òun tó kàn lọ́rọ̀ ẹ̀.
Wò ó má jẹ́ kí fàájì ìbàjẹ́ jèrè.
Overtime lẹ́kún ló tẹ̀lé. Ó yá, play music.
Ẹ ṣílẹ̀kùn.
Ah, ẹ bàbá, grandpa, bàbá àgbà, ah, mo dábọ̀ bàbá.
Ta ló ní acting? Ẹ dìde jọ.
Bàbá, bàbá, oúnjẹ wà kí.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ká fún yín lógì sí? Ẹ̀kan yẹn kẹ́ ẹ tún mu díẹ̀ sí. Ṣé tẹ bá rí iyán ṣe máa jẹ? Iyán tí kò ní kókó pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́. Ẹ dúró, èmi ń rò nǹkan kan.
Kí ni ẹ?
Ṣé o lérò pé ká gbé bàbá lọ sí hospital?
Bàbá wo? Bàbá ilé gbé lọ sí hospital. Jọ̀wọ́ wo ló fẹ́ ná fún wọn?
Irú ọ̀rọ̀ ló ń sọ yẹn. As at òní tílẹ̀ mọ́ yìí, owó tọmọ bàbá yìí tó ní lọ́wọ́ mi, ó ṣe worth over ₦50 million. So kí la ń sọ ń pa ẹ̀?
Ọkọ mi, ó má waste owó tó yẹ ká fi ṣe nǹkan, ká fi ṣàǹfààní fún wa, kó má waste ìdànù. Bàbá tí mò ń wo, kò sí nǹkan kan tó ṣe. Wọ́n ń díbọ́n pé ebi ń pa wọn, kọ̀ọ̀kan fún wọn lóúnjẹ kan fi kára ọkàn wọn balẹ̀. Ó lọ́gbọ́n tí wọ́n ń dá. Ṣó dẹ̀ rí ìgbẹ́ tí wọ́n láwọn yà látànà yẹn? Oògùn ẹnu bá wọn gbé kalẹ̀. Ṣé oògùn tí mo fún wọn yẹn, flagyl wà ń bẹ̀. Omi tí mo fi pògì yẹn gangan, mo ti fi iyọ̀ díẹ̀ sí. Bọ́n ṣe mú tọ́nà ṣe kán máa sùn. Iṣẹ́ flagyl àti iyọ̀ ni pé kéèyàn sùn fọ́nfọ́n. Tá bá fi máa jí báyìí, ara wọn á ti jí kàǹpé. Fẹ́ẹ̀ mo ṣe ní pé ká gbé wọn síbí báyìí kí wọ́n sùn, so that tí má ti jí bọ́ta láàrin òru, màá wá wò wọ́n pé ṣé wà ókè o. Kò sí nǹkan tó ṣe wọ́n. Tó bá ìdọ̀lá tán bá jí, á dá wọn padà sí bí ìkùn tí wọ́n ti wá. Má waste owó dànù o.
Ó wò bẹ́ẹ̀.
Ọ̀ mo mọ̀ bẹ́ẹ̀ ni.
Tó ń sùn bí ẹni tó wà ní mọ́ṣúárì yìí.
Iṣẹ́ iyọ̀ àti flagyl nìyẹn. Yẹn máa sùn fọ́nfọ́n, àti wọ́n gbọ́ àsùn fọ́nfọ́n ti fọ́n. Ó péjú ògùn fàdé yìí olóró lọ. Ẹ̀hẹ́, bàbá wọn ti jí.
Ẹ pẹ̀lẹ́, ẹ ti jí.
Bàbá, bàbá, grandpa. Ṣé wọ́n tún ti sùn padà ni? Grandpa. Wọ́n ti sùn padà ni. Iṣẹ́ kékeré kọ́ ni iyọ̀ àti flagyl ń ṣe. Wọ́n á sùn fọnfọn ni wọ́n ṣe wà yẹn. Pírí lológójì ni láàárọ̀ là. Kí ló ṣe? Kí ló tó wà wọ́rì?
Bàbá. Bàbá, ṣe rí gbogbo tí wọ́n ní kíní RTB yẹn, mo kàn fi ń ṣeré ni bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé ó yẹ?
Kí ló ṣẹlẹ̀?
Bàbá mà ti dákẹ́.
Bàbá wo ló dákẹ́? Ṣo mọ nǹkan tó ń sọ? Grandpa, bàbá àgbà, bàbá.
Bàbá yẹn ti kú.
Gbéga.
Bàbá yẹn ti kú.
Bàbá, bàbá, ẹ wo, mo gbogbo bó sì wà màlà fẹ́lẹ́fẹ́lẹ́. Bàbá, ẹ̀fọ́ àtẹwédú wà kitchen. Ah, mo dáná, ẹ gbà mí o. Bàbá, ọmọ bàbá, ó fi wọ́n sọ mi ní mo.
Àdìgbò bá pariwo. Ò lè pariwo náà.
Wọ́n fi ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n, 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 mo ṣe, mo ẹ̀wọ̀n mistake ni mo ṣe. Bàbá, bàbá, ẹ wo Fọláwẹ̀, ó ti ní kí n ra àmàlà. Àmà, ah, mo dá.
Má sọ kankan, má sọ kankan, wọ́n yọ̀ wọ́n ṣubú, wọ́n forí gbálẹ̀ ní anybody.
Yé, ẹ̀wọ̀n Gbóyèga.
Ó lè lọ sẹ́wọ̀n. Àfàró.
Mò ń jẹ́ yín sà.
Àfàró.
Mò ń jẹ́ yín sà.
Ó tó ìgbà wo tó ti rí àwọn ọmọ ẹ̀?
Bàbá, yóò mọ̀ ti tó bí oṣù 8 ní ìsìn tí mo ti fojú kan àwọn ọmọ mi.
Ìyàwó ẹ̀ wá ń kọ́, ìgbà wo ló ti rí òun?
Mo mọ́ rí yín lóṣooṣù torí tí n bá ti gba owó oṣù lọ́wọ́ tí bẹ́ẹ̀ ni mo ti po náà kó wa ń ṣàkó mẹ́rin okùn tiwọn náà, ń ṣàfáwọn náà kó lọ́ọ́ fi mọ́ fi tọ́jú àwọn ọmọ nílé. So èmi àti yóò mọ́ ríra tiẹ̀ lóṣooṣù ni.
Ọ̀gá, kí ni kí n lọ bá yàrá wá sá?
Mi ì ránṣẹ́ kankan. Mo fún ẹni kó lọ rí ìyàwó àti ọmọ ẹ̀. Lọ dá àṣẹ ni.
Ọ̀gá, ẹ dákun jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọ̀nà àtijọ́ àti mo ti yín náà ní dí. Ọ̀gá, ẹjọ́ ẹ mọ̀ sáàkì mi. Ẹ wo látijọ́ tí ẹ ti ní kí n má jẹ́ kẹ́nìkan kó wọnú géètì mọ́. Ẹnìkan kó wọnú géètì. Tí sisi bá wọnú géètì, mo fọlọ́wọ́ bá tó dá mi búra wà láì mo fún fẹ́ǹsì wọlé ni. Èyí sì géètì ilẹ̀, ẹ dákun jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀gá, ẹ mọ̀ sáàkì mi, owó tẹ fún mi ti pọ̀ jù.
Àfàrò, wọn ò dẹjú rú. Wọ́n kàn fẹ́ kó fowó ìtọ́jú ìyàwó àtọmọ ẹ̀ tó wọ́n ti rí wọn ti pẹ́ ni.
Ọ̀gá ṣá.
Sórí bíi 4 days kan ní èmi àti ìyàwó mi fẹ́ travel. Mo wá rò pé ọjọ́ 4 yẹn kí wọn náà fi rí ìyàwó àtọmọ ẹ̀ nígbà tó lọ ti rí wọn tipẹ́, and ó dẹ̀ máa nídìí owó díẹ̀ láti fi ṣe yọ̀tọ̀ mi pẹ̀lú wọn. Òun ló fa owó ọwọ́ ẹ̀ yẹn. So tó bá dẹ̀ dẹ̀yìn ọjọ́ 4, wàá dẹ̀ máa padà bọ̀ nínú ilé.
Ẹ fún mi ní.
It's okay. It's okay.
Ọ̀gá, ẹ step two, Ọlọ́run ṣàánú mi. Nígbà tẹ́ sọ pé ẹ̀dá ń dúró ní ìsìn, eléyìí ń lọ bí ọjọ́ 4, kémi náà mọ̀ lọ bí ọjọ́ 4. Táwa ní wàá dúró ti bàbá àgbà nínú ilé, ẹ sì lẹ́ẹ̀dá ń dúró.
Orí yẹn sọ.
Orí yẹn sọ, orí yẹn sọ.
Ó try, orí sọ. Ọpọlọ wà ń bẹ gan ṣe. Sórí ta bá ń lọ, àwa ń lọ pẹ̀lú bàbá àgbà ni. A ní fi bàbá àgbà sínú ilé. Ṣé ti yẹ? Ẹ̀ṣẹ̀ àgbà wọn nìkan lè dá dúró sínú ilé. So fọkànbalẹ̀. Ok? Ṣùgbọ́n má pẹ́ padà sínú ilé o.
Àwọn ọ̀gá, owó iná wa pọ̀ ló kàn bá mi.
Ah, Àfàrò, báńkó tó bá ti pọ̀ jù.
Àwọn ọkọ wà dàmú òtún wá oríkọ̀ rèé, orúkọ tó tún béèrè sí èèyàn máa dárú ẹ̀ padà ni.
Ẹnu ẹ̀ ṣé wàá ló pọ̀ jù nígbà tó kó lè dá padà.
Mi ò gbé tẹ́lẹ̀.
Àbí kí n jágbà lọ́wọ́ ẹ̀
Àwọn jàgbá. Ọba Jésù náà jẹ́ ń jalè Olúwa. Láṣọ bàtí kó wọ́n jẹ́ kó Olúwa rẹ̀ náà ó gba láṣọ bẹ́ẹ̀ ni.
Meanwhile, má jẹ́ kí n ṣíwájú ẹ dé ilé níjọ́ 4 mi o.
Ọ̀gá.
O ti gbọ́.
Kò sí bọ́mọdé ṣe lè tètè jù tó oko ní òbàgì kùkùté.
It's okay.
Olúwa rẹ̀ ó jẹ́.
Kọ́lọ́ má pàtó rẹ wa.
Ẹ ṣé ọ̀gá. Ẹ ṣé mo dúpẹ́ o.
All right. You're welcome.
Ọlọ́run ọba o. Orí mi náà sọ rí.
So, kí ni next? Rọra o, ẹlẹ́kùṣẹ́.
Ah, mi ní tán ẹ̀, gbogbo ẹ̀yẹn ló ń wo mí o. Ẹ̀yin ẹ̀ ń wo mí náà ọ̀hún Ọlọ́run. Kí ni gbogbo ilé báyìí?
Ó ń ṣe nǹkan tó wọ̀sì jù báyìí lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, ó mọ̀ pé gbogbo nǹkan tó dé bá ahọ́n mi tó fi change, ó ti dé bẹ́yìn mi.
Dé bẹ́yìn, dé bọ́wọ́ ẹ̀, dé bá gbogbo ẹ̀. Ṣá má jẹ́ kówó sọ ẹ́ dọ̀lẹ́. Ó ń tán lọ pẹ̀lẹ́.
Ó ti rẹ̀ mí o.
Pẹ̀lẹ́, ó tán lọ. Má jẹ́ kó ká mú bíbá ìjà rẹ̀.
Ó dé tán bàbá ẹ̀ ó kú rẹ o.
Ó náà mọ̀ pé òun ò kú Ọlọ́run jẹ́ kó sùn rẹ ní bó ṣe wà yẹn.
Ó kú rẹ o. Ó kú rẹ o. Ẹ ṣé bí rẹ̀ lè gbà báyìí?
Ṣe díẹ̀ sí kò lè gbà wọ́n. Wọ́n pẹ̀lẹ́, ṣe díẹ̀ sí.
Ó ti pẹ́sẹ̀ 6 náà.
Ẹ kí ṣáà ní ṣe déwájú yẹn ni. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Ẹ rọra ní sùúrù náà, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ náà béèrè yín láwọn àfàrò.
Ẹ wò àǹtí Mọ́bọ́lá, ṣe rí, ẹ wò béèyàn bá gbẹ́ ọ̀rọ̀ ọ̀nà kò ní rẹ́nìkan bá ṣeré o. Tá a bá sì ní káwọ́ dúdú fọ̀ á ọ̀rá kéegun o. Tá a bá ní káwọ́ béjò ṣe gùn tó níyẹn ṣe fẹ́ fi dáná ẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n ti náà bọ́lé o. Yóò dà fún yín. Nígbà mo tiẹ̀ sí dé gan tí wọ́n ti sọ fún mi pé àyẹ̀wò àánú ilé, ọkàn mi balẹ̀ ni. Àmọ́ ṣe rí gbogbo aláàmù òun ló dànù délẹ̀, àmọ́ etí àwòrán ń ṣe ògiri sì létí èèyàn ní jẹ́ bẹ́ẹ̀, torí gbogbo aṣọ kọ́ nìyẹn ṣe mọ́ sá níwọ̀n tó rọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín.
Ó ti yé mi. Bídèmí, excuse wa, ló máa ṣe nǹkan tó ń ṣe. Ẹ Mr. Afaro, iná dẹ̀ ti wá kú báyìí. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ lè sọ ní fìtílà, ṣe máa lè sọ báyìí? Torí iná ti kú. Ok. Ẹ jókòó.
Ṣe dúpẹ́ ọlọ́mọ pẹ̀yìn náà lè aṣọ yìí ò ní fàyà. Màdàmú, ẹ̀yin ẹ wo nǹkan kan ló mọ̀ ṣẹlẹ̀ láti bí oṣù mélòó kan.
Kí ni?
Ọ̀gá àti màdàmú ló ṣàdédé pè mí.
Wọ́n sì kó owó tó tó oṣù mi bí ìlọ́po méjì, wọ́n sì kó lé mi lọ́wọ́ nù.
Ṣọ́ndẹ̀ dúró ni.
Yóò dá fún yín, wọn dá ń dúró. Wọ́n ní kí n lọ sinmi ọjọ́ 4 kan pẹ̀lú ìyàwó àtọmọ mi.
Ọ̀, àwọn máa ṣe é dákẹ́.
Ṣùgbọ́n tí wọ́n kọ mí lóminú ni pé láti ìgbà tí mo ti lọ títí di ìsinyìí, n tí ìfojú kan bàbá o. Mo sì bí wọ́n léèrè pé à.
Bàbá àgbà?
Bẹ́ẹ̀ ni o, ìfojú kan bàbá àgbà o. Wọ́n wá ní pé àwọn àti àwọn bàbá àgbà làwọn jọ lọ sí ìlú.
Ìlú wo? Ìlú bo náà gbé wọn lọ?
Yóò dáa fún yín o. Bá a ṣe bí yẹn léèrè, mo tún wá bí wọ́n léèrè ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé à bó tiẹ̀ ní níbo ni bàbá àgbà wa. Wọ́n wá ní pé àti àwọn tó wà ní Ghana, wọ́n ní àwọn ló gbé wọn lọ. Wọn ò mọ̀ wípé èmi ti mọ̀ wípé bàbá àgbà kọ́ ni ó bí wọn, wípé ọ̀rẹ́ ọmọ bàbá àgbà ni wọ́n.
Ṣé kìí ṣe pé Fadékẹ́ àti ọkọ ẹ̀ ti ṣe bàbá ní jàǹbá ṣá? Kó má lọ jẹ́ pé.
Yóò dáa fún un torí n tó gbé mi débi gan-an nù. Ṣe rí ní àárọ̀ ọjọ́ tí wọ́n pè mí tí wọ́n fún mi lówó pé kí n lọ yọjú wo ìyàwó àtọmọ mi nílé, mo rí tí bàbá ń lọ́nu mọ́lẹ̀, wọ́n ń lọ́nu mọ́lẹ̀, wọ́n ń lọ́nu mọ́lẹ̀. Wọ́n wá bí wọ́n léèrè pé bàbá kí ni ṣe yín? Wọ́n ní inú ro àwọn ni. Bí mo ṣe mú ewúro àti efinrin nu, mo púpọ̀, mo fi yọ̀ sí, mo bá gbé fún bàbá. Bàbá ní à pé àwọn ọmọ tí ì jẹun ní àtàárọ̀. Mo ní ọ̀dà náà kí ni ká ṣe sí báyìí? Bàbá ṣe tẹ̀yẹ̀ńkẹ́, wọ́n tẹ̀yẹ̀ńkẹ́, wọ́n tẹ̀yẹ̀ńkẹ́ bí wọ́n ṣe wọ inú ilé tí àwọn màdàmú lọ́nu. Kò pẹ́ ni wọ́n wá pè mí tí wọ́n fún mi lówó tán ni mọ́ ọ lọ, ara wa ń fún mi. Kó má jẹ́ pé wọ́n ti fi nǹkan ṣe bàbá o.
Ẹ ó dà àfàrò, ó ṣe gan, mo dúpẹ́.
Ẹ wá dákun torí Ọlọ́run, nǹkan yóò ní bàjẹ́ jọ. Ẹ mọ̀ sọ fẹ́ ní kankan kó mo wọ́dọ̀ yín wá rojọ́ o.
Àbí kí wọ́n má sọ fún wọn pé ó jẹ́ kí n mọ̀. O gbọ́dọ̀ sọ fún wọn pé ó jẹ́ kí èmi náà mọ̀.
Wọ́n jẹ́ pé dáká tèmi náà nìkan kò ní gbọ́.
Má worry.
Nítorí bá dé òní rí Ẹ sì mọ́ ẹ mọ́ sì bínú bí mo ti ṣe sí lọ́jọ́ sí.
Má worry. Má worry, má worry. Ẹ ṣé gan. Mo dúpẹ́.
Nígbà tí mò ń bọ̀ bí gan kò sówó lọ́wọ́ mo mọ̀ mo yáwó ọ̀kadà débi gan nígbà tí mò ń bọ̀. Mo sá ní sàwà sọ Mo sá ní wa mo torí mo fẹ́ máa padà lọ.
Oore náà ló ṣe, nǹkan tó dáa ló ṣe.
Owó tí mo yá náà ni mo fi gbọ́kadà débi.
Ọlọ́run aṣọ ẹ̀, Ọlọ́run aṣọ ẹ̀. Ṣé o ti gbọ́? Ó ṣé, mo dúpẹ́. Thank you so much. Ó ṣé gan.
Mo náà fẹ́ wọn lọ báyìí.
Ó dàbọ̀, ó dàbọ̀. Màá dẹ̀ máa rí ẹ later.
Ẹ mọ̀ ìgbà mi wà tó kẹ́rẹ̀ pé tí n bá pẹ́ délé gan kí wọ́n sọ fún gbogbo lọ tí mo fi pẹ́.
Ẹ ò lè pẹ́ náà, ṣe bí wàá kàn gba short cut ni.
Màmá dàdú kìíní kúkú bí. Sẹ́yìn kọ́lẹ̀ ń gbá géètì ni. Ṣé ìṣe pé ìṣòro mi owó ní ìlànà kìíní níbo náà ti ń ṣe kìíní rẹ̀ ó ṣe torí ọkọ.
Àgbẹ̀ kí kójú ọmọ rí bí gbogbo ara ló kù. Mo gbọ́dọ̀ wọ́n tú ẹrù bẹ́ẹ̀ ń ta. Wọ́n mọ̀ jàrí kò sí dáadáa. Bóyá àwọn fámìlì rẹ̀ tí wọ́n jẹ àwọn ará bàbá mi lówó.
Ẹ lọ́kọ mi, báwo ni jọ́ni ṣe ṣáà ti débi tẹ́ ń lọ láyọ̀ àtàlàfíà? Olúwa ṣeun. Ẹ wo nǹkan kan ló máa ṣẹlẹ̀ lẹ́yìn nígbà tí mo délé. Ṣé ní àfàrò sọ fún mi wípé ẹnìkan ó wá sẹ́nu géètì wa, pé wèrè kan wá sẹ́nu géètì wa, ó kàn kẹ́rù jọgbọ́n jọgbọ́n kalẹ̀. Ọkọ mi, nígbà tí máa tú bọ́ọ̀sì ẹrù tó wà lẹ́nu géètì wa tí máa tú wò, international passport Fọláwẹ̀ ni mo bá mi. Bẹ́ẹ̀ ni Fọláwẹ̀ mọ́nà ilé ní Naija, ó dẹnu géètì ilé wa gọ́gọ́ báyìí. Bẹ́ẹ̀ ni ẹ̀ńkọ́ ló yàwó ló tọ̀ ìyàwó rẹ̀ wọ́n ní wèrè ni. Àmọ́ láàrin mi àti ẹ, ó yẹ kó yẹ pé kò yẹ kí Fọláwẹ̀ mọ̀nà lé wọ́n láti wá. Èmi ò pariwo, mò ń ṣàlàyé fún ẹ ní. Lẹ́nu kan Fọláwẹ̀ ti mọ̀nà Naija, ó ti ya wèrè. Ó dà, Ọlọ́run á sọ ẹ́ dé láyọ̀ tàlàfíà. Wo ṣáà má jẹ́ ká finá sórí òrùlé sùn, wàhálà ti wà. Mo ti gbọ́, Ọlọ́run á sọ ẹ́ dé láyọ̀. Wàhálà wà o. Wọ́n tí nǹkan tó sọ ni pé. Fọláwẹ̀, Fọláwẹ̀, Fọláwẹ̀.
Fọláwẹ̀, Fọláwẹ̀, oh my oh, oh my oh, oh my oh, when shall I see my father's land? Oh my oh, oh my oh, oh my oh, when shall I see my father's land? Oh my oh, oh my oh, oh my oh, when shall I see my father's land? Oh my oh, oh my oh.
Ẹ máa bọ̀, Fọláwẹ̀, Fọláwẹ̀. Fọláwẹ̀, ibi ló jókòó síbí ni mo ti rí alàgbà. Ibi ni mo ti rí Fọláwẹ̀. Fọláwẹ̀.
Sista Mọ́bọ́lá. Sista Mọ́bọ́lá.
Alàgbà. Ah, mo dáràn.
Ṣé ó dá yín lójú pé ibi ilẹ̀ ti rí ọ̀rẹ́ yín?
Ah, alàgbà, ibi báyìí ló jókòó sí i. Ṣé mi ò ní dọ̀rẹ́ mi mọ̀mọ́ ni ọ̀rẹ́ tajọ ṣe kékeré? Bíbí báyìí ni mo ti rí Fọláwẹ̀. Ọdún ẹ̀ lọ́mọ mi olómọ́mọ́ mi lọ sílùú òyìnbó. Ah, Mo dáràn Fọláwẹ̀. Fọláwẹ̀.
Sista Mọ́bọ́lá, ẹ farabalẹ̀.
Sir. Yes, sir.
Ó dá mi lójú wípé Ọlọ́run alààyè tó jẹ́ kí rí yóò dá padà sí àkàtà wa.
Àmín, àmín Jésù.
Àmọ́ ní báyìí, a nílò láti fi àdúrà jagun gidigidi.
Gidigidi ni o.
Ṣé ẹ ti gbọ́?
A gbọ́dọ̀ rí.
Ẹ tẹ̀lé mi, ẹ ká lọ.
Olúwa o. Ah.
Sista Mọ́bọ́lá.
Sá. Fọláwẹ̀. Ah. Fọláwẹ̀.
Ọ̀nà ariwo yìí náà ni ẹ̀dá rẹ̀. Ìyá àwọn bàbá náà ló ní. Fàájì ní unlimited. Mo rò pé Dami Crane lẹ̀ ń gbọ́. Dami Crane lẹ̀ ń gbọ́. Ẹ káàbọ̀ wá.
Ayé owó pèrè jì.
Ah, bẹ́ẹ̀ ni, ọmọ pé ayé kan ló wà ká sáwọn ṣe fàájì lọ.
Báwo ni?
Àdúgbò bọ́lọ̀. Mo tún ṣe tọ́tọ́ tẹ́ wọ̀ yìí o.
O mọ̀ pé owó jíjẹ ayé jíjẹ kò yí.
Ọlọ́run ṣàánú ní.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Ọkọ mi ò tí ì dènà àbí ibo náà gbé mọ́tò sí. Kí ló dé?
Ẹ géètì tí mò ń tì ní ó jẹ́ ìgbàgbé. Ọlọ́run ṣàánú ní. Ṣé ẹ rí kọ̀pẹ́ tí ẹ jáde lẹ́lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ni àwọn ọ̀gá tó padà dé. Bá ṣe kí mú ọkọ̀ bọ́ bí ní a bá bẹ̀rẹ̀ sí ní ikú ẹrù jáde, alóòdù ẹ̀yìn búùtù okun ni, a tún sí ẹ̀yìn bíi náà, a tún lòdù náà tó kún, ọwọ́ wájú asátún lòdù okun. Láti wá fẹ́ máa lọ, ọ̀gá kan padà dé, bá ṣe fa envelope yanu, bá ṣe fẹ́ envelope yẹn báyìí, bá ṣe bẹ̀rẹ̀ lẹ́tà ẹnu láì ṣèdánwò ìgbúrú gbúrú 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 gbúrú. Wọ́n kọ́ débì kan, ọ̀gá tó kàn tó fi bírò hàn báyìí, wọ́n ibẹ̀ nínú mi ti ń dùn mọ́ ni. Àti gba lẹ́tà ayọ̀, ẹ máa gbọ́, àti gba lẹ́tà ayọ̀. Àwọn òtún sẹ́ẹ̀rù àyè mọ́ màdàmú, àti gba lẹ́tà ayọ̀ gẹ́gẹ́ dẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́.
Irọ́ ni o. Ẹ gbà mí o. Irọ́. Ah! Ah! Mo dáhùn. Yé! Mo kú o. Ẹ gbà mí o. Ah! Ah! Mo dáhùn. Ah! Ah! Mo dáhùn o.
Yé! Ẹ màdàmú, ẹ màdàmú, ẹ. Tẹ̀mí bá mi, màdàmú, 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 ẹ. Kí ló ṣẹlẹ̀? Kọ́lọ́wọ́ ṣàánú mi.
Ẹ jí mi o. Ẹ jí mi o.
Ẹ jí mi. Ẹ ti sùn náà. Ẹ ti sùn náà, màdàmú, kọ́lọ́wọ́ ṣàánú mi.
Nǹkan ti ṣe mí o. Nǹkan ti ṣe mí. Nǹkan ti ṣe mí.
Ẹni tí wọn náà kálẹ́tà ní kọ́lọ́wọ́ ṣàánú. Ẹ màdàmú. Màdàmú, kọ́lọ́wọ́ jàdí kó ṣe láyé wọ́n jẹ́ ìfúnná ti jẹ́ kó ṣe. Ẹ mọ̀jà yẹ yóò bàjẹ́. Ẹ tọ́ yẹ kọ́kọ́ jẹ kọ́ ní ọmọ sọ màdàmú kọ́kọ́ yẹ màdàmú. Ọ ti bá mi lọ láti wọ́n lọ. Àní ẹ̀sẹ̀ kọ́kọ́ ní ẹ̀ màdàmú ẹ ti tẹ́lẹ̀ pẹ̀lẹ́.
Nǹkan ti ṣe mí. Nǹkan ti ṣe mí.
Yẹ màdàmú ti màmá àní ẹ̀ kọ́kọ́ ta ìwọ lọ́wọ́ bá.
Nǹkan ti ṣe mí. Nǹkan ti ṣe mí o.
Ẹ̀yin ọmọ ìjọ mi máa fi àdúrà jagun. Ẹ bá ní pé Olúwa ní òun rárá. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ẹ̀mí òkùnkùn, ẹ̀mí agínigàn tí ń dààmú arábìnrin Fọláwẹ̀ yìí, kí Olúwa bá ní bíwọ́ àdúrà.
Nínú omi ara ni, nínú ẹ̀jẹ̀ ara ni, bóyá máa já, bóyá máa já, bóyá máa já, bóyá máa já, bóyá máa já.
Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ègún má dìde ńlẹ̀, ègún agínigàn, ègún ìran, ègún ìdílé bàbá àbí ègún ìdílé ìyá, èyí tó ń jà lórí arábìnrin yìí, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ pè Olúwa ní òun rárá. Gbogbo ibikíbi tí ìdè èṣù bá ti wá, Olúwa bá ní jákulẹ̀ àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Jésù Olúwa wa. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Ègún má ṣe rere, ègún má dàgbàsókè tó wà nínú ìgbésí ayé arábìnrin, Olúwa bá ní wó kalẹ̀.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run alààyè, a dúpẹ́ lórí arábìnrin Fọláwẹ̀ fún ogun tó ti ṣẹ́ nínú ìgbésí ayé ẹ̀. Bàbá, gba ọpẹ́ wa. Gbogbo ogun tó ti ṣẹ́ tá a fi fi ọpẹ́ fún Olúwa yìí, Olúwa má jẹ́ kó padà sínú ìgbésí ayé wọn mọ́. Àwa táwa náà wá fi àdúrà ṣe ìṣẹ́gun fún wọn yìí, Jésù Kristi ti Násárẹ́tì, má jẹ́ kí àìsàn náà kó padà sórí wa.
Àmín Jésù.
Ogun tó ti ṣẹ́ má jẹ́ kó gbérí mọ́.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jókòó. Sista Fọláwẹ̀, ẹ jẹ́ ká máa dúpẹ́ nínú gbogbo, torí pé Bíbélì nínú gbogbo ká máa dúpẹ́ náà ni. Ogun tó ti ṣẹ́ nínú ìgbésí ayé yín, ogun náà ò ní gbérí mọ́. Mo fẹ́ kẹ́ ẹ ní lọ́kàn wípé àmì wo ni o, nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn, àmì wo lásán ni. Tá a bá ní ká wo àwọn tìṣáájú gẹ́gẹ́ bí Bíbélì ṣe tọ́ka sí nípa ti Jóòbù. Jóòbù náà rí àwọn àmì wò tó pọ̀, àmọ́ nípasẹ̀ fífi ọkàn sí Ọlọ́run àti níní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè, gbogbo òkè ìṣòro Jóòbù sì di pẹ̀tẹ́lẹ̀, gbogbo òkè ìṣòro yìí á di pẹ̀tẹ́lẹ̀. Torí ìdí èyí, ẹ jẹ́ ká máa ní ìfọkànsìn, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ti gbọ́ dúpẹ́ fún Ọlọ́run? Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé.
Afaro. Afaro.
Ah, òǹjáyé. Olúwa mi.
Bá mi gẹ̀ẹ́tì oògùn yìí ní fámásì tó wà ní junction.
And seven seven. And labro labro. Labro.
Afaro.
Mo ń jáyé.
Tó bá fẹ́ jẹ́ ọ̀run, lọ ra nǹkan tí mo rán wá.
Ó ti yé mi. Ẹ wá dákun sí. Gbogbo ẹni kí n fẹ́ra ni àbílò ni wọ́n ń ta nǹkan tẹ́ ẹ rán mi.
Iyekíye tán bá ta fún ọ nígbà tó bá débẹ̀ kó ra.
Ọlọ́run wá ṣàánú Mahmood ní tí wàá wálẹ̀ báyìí náà ni Ọlọ́run sábà kó gbogbo nǹkan láyé ìtọ́lọ́run bá ní ló dàbí òun rí mòdù ní báyìí gbogbo ẹ̀ ló kàn sá dẹnu kọ ní bí ìgbà tájà bá ń fún ọmọ lọ́mú báyìí.
Fadékẹ́, Fadékẹ́, ṣé bójú ṣe rí lè ta ṣe jọjọ jù lọ́jọ́ ẹ̀dẹ?
Fadékẹ́, dádì mi dà?
Bàbá àgbàdà jàre, kí ló ṣẹlẹ̀? Kí ni?
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Arákùnrin, má jẹ́ kó yẹ lẹ́nu. Ọlọ́run Orímọládé ó ti dá iṣẹ́ bí madam padà sí orí wọn padà. Bẹ́ẹ̀ ni.
Madamu, alóògùn rẹ ọwọ́ sọ̀kìlẹ̀ mọ̀ gbọ́ báyìí torí Ọlọ́run ẹ ní kíni madamu ọba mi ta yẹ.
Bó ṣe ṣe ilé ayé ẹ̀. Fadékẹ́, Fadékẹ́. Fọláwẹ̀.
Madamu, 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 madamu.
I pray ojúmọ́ re, bàbá jí lówùrọ̀, tẹnu adìyẹ làkọ́gbọ́. Orí mi má ta mí nù, orí má ta mí nù ọ́ níwá wájú olóore.